Ìgbà ọ̀tun ti dé.
Ọmọ Odùduwà.
Àsìkò ọ̀tun ti dé.
Ọmọ Odùduwà.
Kò sẹ́lẹ̀yàmẹ̀yà mọ́.
Ọmọ Odùduwà.
Kò sẹ́lẹ̀yàmẹ̀yà mọ́.
Ọmọ Odùduwà. Àsìkò ti tó, àsìkò ti tó láti gba ara wa lọ́gbọ̀ ìjọba amúnisìn o.
Àsìkò ti tó.
Ọmọ Odùduwà.
Àsìkò ti tó.
Ọmọ Odùduwà.
Kò sẹ́lẹ̀sìmẹ̀sìn mọ́.
Ọmọ Odùduwà.
Ẹlẹ́yàmẹ̀yà mọ́.
Ọmọ Odùduwà. Àsìkò ti tó, àsìkò ti tó láti gbára wa ní ìjọba amúnisìn o.
Ọmọ Odùduwà Republic yìí. Àsọwásowó.
Asọ̀wásọmọ sásàlàfíà ọlẹ́ ọ̀rọ̀.
Àfẹ́lẹ́yàmẹ̀yà mọ́.
Àfẹ́lẹ́sìn ẹ̀sìn ẹ̀sìn mọ́.
Àwọn ìjọba wa, ara wọn nìkan ló jà fún.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká jọ gbé Republic.
Ẹ jẹ́ ká jọ gbé Yorùbá Nation lárugẹ. Odùduwà.
Republic.
Yorùbá Nation, ẹ jẹ́ ká gbé lárugẹ. Ó ti san wá sówó, kó lè san wá sọ́mọ, kó lè san wá sálàáfíà, àìkú baálé ọrọ̀.
Àní àsìkò yìí ti tó.
Ọmọ Odùduwà.
Àsìkò yìí ti tó sẹ́.
Ọmọ Odùduwà.
Àfẹ́lẹ́yàmẹ̀yà mọ́.
Ọmọ Odùduwà. Àfẹ́ Fúlàní mọ́.
Ẹlẹ́yàmẹ̀yà mọ́.
Ọmọ Odùduwà, àfi bá wọn ṣe mọ́. Ó ti tó, àsìkò ti tó láti jọba ká gbà ara wa kúrò lọ́wọ́ ìjọba amúnisìn, ìjọba wèrè.
Àwọn gbogbo àgbà.
Emeritus Professor Banji Akintoye àti gbogbo àwọn tó wà lábẹ́ wọn, gbogbo ẹ̀yin bàbá alálùbáríkà àtẹ̀yin màmá, Victor Taiwo,
Olóyè Sunday.
Chief Sunday Igboho Òòṣà.
Ẹ bá mi tọ́jú bàbá tèmi, Ààrẹ Gani Adams.
Ibà Gani Adams.
Àti gbogbo Yorùbá akíkanjú ọmọ Yorùbá
tó ń bẹ lókè òkun àtàwọn tó wà nísàlẹ̀ o.
Torí Mr. Adékúnlé.
Adékúnlé Adépọ̀jù.
Àní ìgbà ọ̀tun ti dé.
Ọmọ Odùduwà.
Ìgbà ọ̀tun ti dé.
Ọmọ Odùduwà, kò sẹ́lẹ̀yàmẹ̀yàmọ́, a máa gbé rally káàkiri. Ìjọba Ògùn State ń parọ́. Àsìkò ti tó láti gbára wa lọ́wọ́ ìjọba amúnisìn, ìjọba Caliphate of the Fulani.
Ó náwó ẹ̀ sókè.
Èmi náà wọ̀ mí ẹ wọn náà lè dógùn State anírọ́lọ́pàá. Ondo máa retí wa, Ọ̀ṣun máa retí wa, Lagos, we are coming. Èmi náà wọ̀ mí. À ń bọ̀ ní Kogi, à ń bọ̀ ní Kwara, àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ní. No election in 2023. Èmi náà wọ̀ mí kó náwó ẹ̀ sókè.
Ó náwó ẹ̀ sókè.
Acclamation, acclamation. A máa gbé rally káàkiri. Mo kí gbogbo wa pé ẹ káàbọ̀ sórí ètò. Ẹ gbé tíà, kẹ gbé ẹmu, kẹ gbé ògùrọ̀. Ẹ̀yin tẹ́ wàá lóyìnbó, ẹ lọ ṣe tíì tó gbóná, torí pé ó máa gbóná díẹ̀ lálẹ́ yìí. Gbogbo irọ́ tí wọ́n pa ní Ogun State, ìyẹn àwọn governor Ogun State, ṣé kí n sọ pé executive governor àbí kí n kàn sọ pé Dàpọ̀ Abíọ́dún, torí pé he's just an ordinary person. Tí bá lè pe Boris Johnson lórúkọ, who the hell is Dàpọ̀ Abíọ́dún for me to give him an excellency? Excellency orí wo? Excellency fáwọn family ẹ̀? Excellency tó ní helicopter nínú ìlú, ó wá gbé helicopter jáde. So Ogun State have an helicopter. Àwa ní Fúlàní wọ́n ń wá wa, wọ́n ń jí wa gbé, wọ́n release helicopter yẹn kó jáde lóru, kó tan floodlight. Àbí kò yé yẹn, ọmọ káàárọ̀ òjíire? Do you know that the Ogun State have an helicopter? Àbí wọ́n lọ ya lọ́wọ́ federal ni? Àbí wọ́n lọ ya lọ́wọ́ Lagos State? Stupid idiot people. Ẹ rò pé à ń ṣeré ni. A ṣẹ̀ṣẹ̀ mú bọ̀ lápò díẹ̀díẹ̀ ni, àìtí bẹ̀rẹ̀ nǹkan kan rárá. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ anthem wa. And those that says that we are not coming to Lagos, Lagos máa gbáradì.
Ọ̀ṣun State is the next destination. Láṣẹ Èdùmàrè, 15th of May 2021. Odùduwà Yorùbá Nation Rally is moving down to Ọ̀ṣun State. Mo kí gbogbo àwọn tó gbéra láti Ọ̀ṣun wá sí rally. Mo kí gbogbo àwọn tí wọ́n wá all over the Yorùbá land. And let us first put these to the notice of the members of the public that tó bá wá lọ sílé ìkànnú àwọn ọmọ wa, bóyá lẹ́yìn tí wọ́n ti lọ́lé tí wọ́n ń sùn, ẹ lọ kanlẹ̀kùn, ẹ lọ jálẹ̀kùn mọ́ wọn ní ọlọ́pàá ní ẹ́ ni, army ní ẹ́ ni, Operation Burst ní ẹ́ ni, DSS ní ẹ́ ni, ẹ wá wọlé lọ tọ̀ àwọn ọmọ yẹn nítorí pé wọ́n jáde fún rally. Ah, bẹ́bẹ́ máa sọ, gudugudu máa ṣe. Let us warn them now. Mo ń gbọ́ message from ẹlẹ́ ẹlẹ́ ẹyẹ Ẹlẹ́yẹlé, àbí bẹ́ẹ̀ kọ́? Yorùbá mi ò dá lọ títì. Ìwé tí mo wá kọ́ lélẹ́yìí, ẹ bá ń mú kejì ẹjọ́ torí Ọlọ́run, ẹ bá ń mú kejì. Let's warn the DSS headquarters in Ibadan. Tẹ́ ẹ bá fẹ́ ìjà wa, a ti sọ fún yín pé ọmọlúàbí ni wá. Ẹni tó bá mọ ẹni tó head DSS tó wà ní Ìbàdàn, ẹ lọ sọ fún pé à ń sọ fún, kò ń ṣèmi ni mò ń sọ fún gbogbo ọmọ Yorùbá tó wà nílé, tó wà lóko. Let us tell them now. Ẹlẹ́yẹlé, I pronounce it very well. This is not a joking matter. Ìgbà wo ló dé pé kéèyàn lẹ sticker Yorùbá Nation sára mọ́tò, kẹ máa question wọn pé kí ni ìdí tó ṣe ń lẹ sticker sára mọ́tò? Ẹ lọ sọ fún gbogbo wọn. Go and tell them, because a fẹ́ wàhálà o, and we are not troublemakers, and we will continue to be a very peaceful rally. Ẹ lọ sọ fún gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan, and all the lies in the paper that I've just been reading in the last one hour from the Punch newspaper, gbogbo wọn pátápátá tó ń parọ́ pé àwọn ọmọ wa bá wọn jà. So àwọn ò rí nígbà tó ọlọ́pàá yìnbọn sí àwọn ọmọ wa. Óò, ẹ mọ̀ pé torí pé àwọn ọmọ yẹn wọ́n gbé nǹkan sára ni. Tó bá jẹ́ pé kan nínú wọn ó ti drop dead ní èní nísìnyí, ẹ ti mọ tó fẹ́ ṣẹlẹ̀ lógùn State. Ṣé peaceful la bá lọ tẹ́lẹ̀ ni? Àbá ti dá gbogbo ẹ̀rú. But before I go further, let us start with the national anthem. A very good evening and welcome. Mo fi tìfẹ́tìfẹ́ mo fi kí gbogbo wa. Ọmọlúàbí ni wá, but ọmọlúàbí yẹn a sì kọ́kọ́ àmúsábẹ́ ni. Let's go straight with the anthem. A very good evening and welcome to the late night broadcast. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga falẹ̀ rí. Ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọlọ́run ṣe wá lẹ́yìn èrò. Ọlọ́run ee ọ ní Yorùbá yìí, Ọlọ́run má jẹ́ kí ó gbéyàn kan ṣubú lórí chair. Ẹ̀yin ẹ bá ń tún pè again. Àwọn star èrò ẹ̀yìn ẹ̀ ìyẹn náà ní ká èrò àníkíni. A máa padà lọ sí school lọ kọ́ Yorùbá. Ìyẹn ń ṣe ó better kí n lọ kọ́ Yorùbá ju kí n lọ kọ́ Haúsá, nítorí pé mo fẹ́ ṣiṣẹ́ ní Port Authority. Ó better kí n padà lọ kọ́ Yorùbá than sọ pé torí mo fẹ́ ṣiṣẹ́ ní immigration kí n wá ṣẹ̀ lọ kọ́ Haúsá. Mo fi tìfẹ́tìfẹ́ kí gbogbo Ọmọ káàárọ̀ òjíire pé a kó àjàbọ̀ àbí bẹ́ẹ̀ kọ́, a kú oríire. Àwa kọ́ là ń ṣe o, Ọlọ́run Ọba ló ń ṣe. Kò dẹ̀ ń ṣe Koiki Media, gbogbo wa ní ọmọ Yorùbá. I've told you I am not the bravest among us and I'm not the smartest, but because we have millions of Yorubas that stood with us day and night from one platform to the other platforms, and that is why it was a successful outing. We give kudos. Àwa kọ́ la organize it. Koiki Media did not organize it. Let me put that out clearly. We are just a media that have stand their feet from last year, that they will use that media to promote and make sure that these Yoruba nation self-determination, and they should stop using that word secession. Òyìnbó ṣìwò nìyẹn. We are not secessionists. We are self-determination. A fẹ́ dá dúró, a fẹ́ ní passport tiwa, a fẹ́ ní flag tiwa, a fẹ́ ní currency tiwa, a fẹ́ máa ṣèjọba ara wa, a fẹ́ bá Haúsá ṣe mọ́. We are fed up of this nonsense caliphate that have hold us to bondage for a very long time. Sit down and let's take you on a bumpy ride. Tó bá rò pé àwọn làwọn smart jù, á sọ fún wọn sẹ́ pé we have all the evidence with us that the police in Eleweran today shot at our men and women that went for the peaceful rally. It was a peaceful rally if the governor of Ogun State did not authorize people to be picked up in the morning. Tí Dàpọ̀ Abíọ́dún ò bá ní pé kó lọ máa kó àwọn èèyàn, àwọn ọgbà ọ̀dà mọ́ láti with the Inspector General of Police. Inspector General of Police is only working with the Boko Haram and the Fulani Caliphate. Is no longer working in the Yoruba territory because the 1999 fraudulent constitution has been void by NINAS. And that is one thing we must understand tí gbogbo yín máa máa gbọ́ ní gbogbo ìgbà. The 1999 constitution is void in the Yoruba land. So that means a ṣì ń fún preference nítorí pé Dàpọ̀ Abíọ́dún ó jẹ́ ọmọ Yorùbá tó wà ní position ká fẹ́ fún ní respect, òun wá fẹ́ disrespect àwa. Who the hell is he that wants to disrespect us? Ta ni Dàpọ̀ Abíọ́dún? And don't tell me to call him an executive governor. Àbórí yóò pè. If I can call Boris Johnson by name, who the hell is Dàpọ̀ Abíọ́dún to be given that excellency and executive governor? Tóun ò bá order àwọn bulldogs ẹ̀ tó lọ ń kó àwọn èèyàn láàárọ̀, ẹ rò pé táwọn yẹn bá ti dé rally, ẹ sáré gbá wọn. Every time tó bá ti dé rally kan, tó bá ti kó wọn, à ń lọ sí station yẹn nìyẹn. We will head to that police station and we will release that same day, not tomorrow, not next day. And let us give this clear before I go further into the broadcast of this evening. For record purpose, is exactly 11:30 from the Yoruba land, the 1st of May 2021. Torí pé àwọn kan máa wo fídíò yìí after tá bá ti dàgbà, tá bá ti darúgbó, tá bá ti gba Yorùbá nation. If you are thinking that Yorùbá nation is not going to come through, àwa ti end in Nigeria. What the hell are all these executive governors? Àwọn wo ni yín? So ẹ̀yin ní helicopter ní Ogun State, wọ́n ní wọ́n ń jíyàn gbé. Ẹ rántí ìyá, who was the last woman tó pa ní Ogun State? Your stupid governor refused láti gbé helicopter jáde. Ó lọ máa yá ni o, ó máa rent ẹ̀ ni o, for him to look in the bushes in the whole of Ogun State for that woman. For 4 days the woman was suffering. Ọlọ́lọ́mọye àwọn olórí burúkú tó bá ìyá yẹn sùn kó tó di pé wọ́n pa. Ẹ wá ní ká máa pè ní excellency. Excellency your foot. Go and tell him that. Who the hell is he? Àná fẹ́ ṣe rally, ẹ̀ ń sọ fún wa pé rally ta ti ṣe lógùn State o, ó ti tó. We are coming back to Ogun State again. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí the next state. A sì ń padà bọ̀ lógùn State. Àìtí lọ káàkiri. We have not done all the local government to local government. Ẹ ní nísinmi gbogbo yín, ẹ fáwọn nísinmi, ẹ fún ọmọ tí ó ń ta ọ̀kadà, tó ń gun ọ̀kadà lójoojúmọ́ nínú traffic burúkú yẹn. Did you not see all the traffic, all the hassle that people go through day and night to live in Ogun State and the rest of the Yoruba land? Who the hell are you to tell us when we will come to your state? Ẹ tó bẹ́ẹ̀. Kò ń ṣèmi ni mò ń sọ̀rọ̀, mò ń fi ẹnu mi sọ̀rọ̀ látàṣẹ gbogbo ọmọ Yorùbá tó wà láyé. Who the hell are you?
Kẹ máa sọ fún wa pé ẹ lè wá sí rálì ẹ̀kọ́ ẹ ẹ àti release statement, àti release statement. Who the àwọn ọ̀gbọ́dà mọ́ láti Inspector General Police. Àwọn ò sí pẹ̀lú federal mọ́. Federal ń ṣe ti àwa tí ń ṣe tiwa. Bó ṣe máa bẹ̀rẹ̀ nìyẹn. Ìjọba ti bẹ̀rẹ̀, kò kọ̀ tí débẹ̀ ni, but à ń fún gbogbo àwọn bàbá wa bíi Professor Banji Akintoye àti gbogbo àwọn professor àtàwọn engineers àtàwọn scientists àtàwọn biologists àtàwọn ìyálẹ́po ìyálẹ́ran èyí tó ń wọ̀kadà, so that everybody will know acclamation. Who the hell are they? À ń respect, à ń pọ́n yín lẹ́nìí. Ṣé wọ́n fẹ́yìn náà ní 30 days? 30 days was given to all the governors that were telling them that ẹ review the fraudulent constitution táwa ti abandon, ẹ ṣe constitution tó máa tẹ́ wa lọ́rùn while we walk into a new nation. Ẹ náà fẹ́ gbà, ẹ wá ń sọ fún wa pé we will not come to your state. Ọ̀ṣun State, be prepared, we are coming down on the 15th of May, inshallah, láṣẹ Èdùmàrè. Who the hell are you governors? Ta lẹ́yìn? Agbára wo ló gbé fún yín? Tó ń ta ló ta lẹ́yìn, ta lẹ́yìn tẹ́ ń sọ fún wa pé a lè wá o? Tẹ́ bá fẹ́ ṣe party yín, a ní kẹ́ má ṣe political party, do yours. It's about 2023, àbí ẹbí yẹn lẹ́yìn lé. Àwa dẹ̀ sọ pé Yorùbá nation. Ẹ jẹ́ kájọ máa wò ó, ẹ jẹ́ káwa máa gbé campaign káàkiri, ẹ̀yin náà máa gbé campaign yín káàkiri, káwa mọ ẹni tí aráàlú fẹ́ tẹ̀lé. Bóyá àwa ló máa tẹ̀lé ní o, bóyá ẹ̀yin ló máa tẹ̀lé ní o. For 4 years of road network, for 4 years a máa ṣe ná lórí irọ́, for 4 years a máa ṣomi lórí irọ́, for 4 years a máa ṣe education lórí irọ́, for 4 years à ń gbé wòsàn ìwò ìwò ìwò. Do you know that somebody died within the last 24 hours? I'm sure I'm not mo ti fẹ́ really go into the details until tí bá wò bí àbúrò mi yẹn ó ti sọ̀rọ̀ lé lórí, kémi máa ti go into details too much. Ẹ ní sóríire gbogbo yín, ẹ̀yin olórí burúkú òṣì yìí. For wọ́n wá mọ́tò for more than 2 hours, kò sí mọ́tò kankan tó lè gbẹ́ni yẹn dé hospital àfìgbà tó jáde láyé. Ẹ wá ní pé ẹ̀yin wá náà fẹ́ nísinmi. Ẹ ní nísinmi gbogbo yín, ẹ ní nísinmi ni mo sọ. Tẹ́ ẹ bá ti fún àwa nísinmi ta fẹ́ Yorùbá nation, ẹ̀yin gan ní nísinmi nínú gbogbo state yẹn. Ta lẹ́yìn tẹ́ sọ pé ẹ máa lọ kó sójà jáde? Ẹ̀yin yìnbọn fún àwọn ọmọ wa, ẹ wá ń parọ́, ẹ fẹ́ máa parọ́, ẹ fẹ́ sọ àwa di onírọ́, ẹ fẹ́ sọ àwọn tí wọ́n ń jáde, ẹ wá ní àwọn secessionists. Who the hell are you saying that we are secessionists? We are fighting as a self-determination. I say gbòòsà gbòòsà fún gbogbo àwọn tó jẹ́ organizer lénìí. Gbogbo yín pátápátá la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. The next rally is being organized. Àwa máa máa lọ from the media point of angle. We will roll the camera every day. I am going to increase more bandwidth of our CCTV every time there's a rally, so that ẹ mọ̀ bí CCTV máa work. If you enter Heathrow Airport, ó ti yé ẹ, ó yé mi náà. Tó bá wọ Heathrow Airport, ó ti mọ̀ pé ó fẹ́ dúró ni, ó wá ní kó jẹ́ kó sáré lọ tọ̀, ó wá ń ya passport yẹn, wọ́n rí ẹ nínú CCTV. Bá ṣe máa máa ṣiṣẹ́ nísìnyí yẹn. We will make sure that everybody that leaves home to go to a rally must go back home successfully. Who the hell are you to tell us that ẹ máa kidnap àwọn èèyàn, ẹ wá gbé wọn lọ sí eléwé ẹran, eléwé ẹran wá jẹ́gẹ́ bí heaven? Ẹ rò pé heaven ni? Kódà tẹ bá gbé wọn dé Kùjé prison, tẹ bá gbé wọn dé Kùjé prison, a máa débẹ̀. Tẹ bá gbé wọn dé Kùjé prison, à ń bọ̀ níbẹ̀. Bí ajọ́ yẹn ni gbogbo ẹ̀ máa blow dànù, nítorí ẹ fẹ́ ṣe jàǹbá fún wa. Àwọn náà, Ọlọ́run ló ní káwọn wa máa àní ẹ máa lọ ṣògùn sẹ́. Ẹ̀yàn ọmọ mi, ẹ lọ dúró dáadáa tán, wọ́n á máa dán wa wò lẹ́ǹkankan. A policeman that released four bullets, and we have all the bullets in our hand, and we have the evidence right on my phone while he was shooting. Ẹ rò pé àní capture gbogbo yín ni. His name is Olúwafẹ́mi, ọmọ àlè Yorùbá, ọmọ àlè. Ibi tá à ń lọ kọ́kọ́ nìyẹn. The rally went ahead as planned. We said there will be a rally, a peaceful rally according to the international law, and that is what we did. And we decided to increase the bandwidth. I don't have to tell you details of the security architect around the rallies. Ìyẹn ni fáwa. But what we do is, ká dúpẹ́ fún bàbá wa Professor Banji Akintoye, ká wá fi ọ̀pọ̀lọpọ̀ ọpẹ́ fún gbogbo ẹ̀yin diaspora àtàwọn tó wà nílé tí wọ́n gbéra, àtàwọn ìyá kọ̀ọ̀kan, àwọn ìyá lálùbáríkà. Mo dúpẹ́ fún àwọn tí wọ́n organize rally yẹn. A máa rí yín bá, ẹ tún máa bá wa ẹ jọ̀ọ́, mò ń bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mò ń bẹ̀ yín, ẹ bá máa organize mi sílẹ̀ after wẹ̀. Tá a bá ti káàkiri gbogbo state, àtúnpadà bọ̀ lógún, a máa máa repeat ẹ̀ ní. Àní kò ní selection ní 2023. There is no election in 2023.
There will not be election in 2023. We will continue to go back. Àtúnpadàbọ̀. Kódà the next rally tá a bá máa ṣe nísìn, axis eléwé ẹran yẹn, ibẹ̀ la máa dúró sí permanent. Tá a máa máa kọrin, tá a máa máa pín flyer, sticker, tá a máa máa sọ àǹfààní tó wà nínú pé a fẹ́ kúrò nínú Nàìjíríà tó ń ṣe 419. And gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, especially àwọn tí kò tí ì yé, a lot of people wọ́n máa ń bí wá pé ṣé ta bá fẹ́ kúrò nínú Nàìjíríà yẹn, ṣé a máa ṣí ilé wa tí a ní ní Ìbàdàn, ta ní lẹ́kìtì, ṣá tún máa move ẹ̀ kúrò ní? No, kò ń ṣe bó ṣe máa rí nìyẹn. Ẹ jẹ́ ń ṣàlàyé ẹ̀ díẹ̀ fún yín. Ṣé rí, ta bá sọ pé a fẹ́ kúrò nínú Nàìjíríà, èdè kan tí kò tẹ̀ jẹ́ ká máa lò ní, because Nàìjíríà ló wá yá wa lò, Nàìjíríà ló wá yá wa lò, Nàìjíríà gangan òun ló wá yá wa lò. Ẹ jẹ́ n ṣàlàyé ẹ̀. Ẹ jọ, ẹ̀yin tẹ́ bá lè ṣe screen recording, ẹ bá máa ṣe screen recording ẹ̀. Gbogbo ọlá níṣẹ́ tá máa ṣe, kò ń ṣe Kóìkì ló máa ṣe broadcast 2 hours, 4 hours. Ẹ tún fẹ́ yẹ kí n lọ́ọ́ máa fi ọ̀bẹ rẹ, kí n gé sí kéékèèké. Iṣẹ́ táwọn kan nìyẹn. Olúkálukú ló máa máa múṣẹ́ tó máa máa ṣe. Àwa ń ṣe tiwa, yìí náà ṣe tiyín. So bí ṣe ń ṣàlàyé, ẹ bá ń ṣàlàyé fún àwọn màmá wa àtàwọn bàbá wa. Ṣe rí ilẹ̀ yín, orí ilẹ̀ gangan la wà, orí ilẹ̀ wa la wà, bọ̀ orí ilẹ̀ yẹn wọ́n wá parọ́ lé wa lórí, wọ́n pè ní Nàìjíríà. Irọ́ ló bá dé lórí irọ́. Ìdí tó ṣe pè ní Nàìjíríà kò ju ìdí kan lọ ju pé wọ́n sọ fún wa pé ní 1914 tí wọ́n ti wá join wa yẹn, a lè túká. Ta ló sọ bẹ́ẹ̀? Ṣé Ọlọ́run sọ fún wa pé ó dì wá papọ̀ bíi glue ni? Àwọn èèyàn máa ń lo pé tíyàwó àtọkọ bá fẹ́ra, èmi ò tẹ̀ ní láti lò yẹn. Àní àṣemọ́sẹ́, enough is enough. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìlànà ọmọ Oòduà, adúpẹ́ lọ́wọ́ George Akínọlá, adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí mo lè dárúkọ tó jẹ́ pé ẹ̀yin ni ẹ ṣe ẹ ṣe pé Yorùbá mi ẹ agbátẹrù ẹ̀. Àwọn tí mi wà lẹ́yìn wọ́n ní tí Yorùbá yẹn bá ti dán mọ́rán, àwọn máa sọ sí mi létí. Ẹ̀yẹn ló pè ní copycat, àbí wọ́n ní àníwá sí ẹ don't come to Ogun State, don't come to. Who the hell are you to tell us that pé ká má wá sí Ogun State? Àtún ẹ mò ń bẹ̀ yín, ẹ̀yin organizer Ogun State. Ah, ṣe ilé ó dùn, ó lárinrin. Wọ́n wá ń parọ́ kan bọ̀. Kí n tó lọ síbẹ̀ yẹn, ṣe rí gbogbo ẹni tí kò tí ì yé pa fẹ́ kúrò nínú Nàìjíríà, a lọ pé àwa fẹ́ travel kúrò nínú Nàìjíríà. Nigeria wants to leave us because Nigeria was borrowed on us. Àwa la ní port authority wa tá a bá ti ṣe Nàìjíríà mọ́, àwa la máa ní immigration wa. Ṣe rí gbogbo àwọn ọlọ́pàá yẹn náà, èèyàn wa ni wọ́n, but èmi wà nù wọn, orí ẹ̀ ti sán. Torí ọ̀bá sán ni orí àwọn èèyàn tó kọ Yorùbá Nation, tó ń pín flyer ní traffic. We have all the evidence. Inú traffic yẹn, ìwọ wá kọ́kì bọn. Tó bá jẹ́ pé àwọn ọmọ ta kó jáde wọ́n jẹun kánú, níta máa sọ kọ́ lálẹ́ ìkọ́ la máa sọ bóyá gbogbo Ogun State á ti máa inú á ti máa ru. Who the hell is Dàpọ̀ Abíọ́dún? Ó ṣe dúró sínú ìlú, ìwọ ṣe yọjú fún rẹ̀, ó ṣe rán àwọn bulldogs ẹ. So ẹ máa ṣàlàyé fún gbogbo àwọn ìyá wa, àwọn bàbá wa tó wà lóko, tó wà lábúlé. Láìpẹ́ láì jìnnà, rédíò tá à ń bá bọ̀ ó ń súnmọ́ àsìkò ẹ̀ fẹ́ tó wàá kọ́kọ́ máa gbọ́ ní weekend. Á dàbí ìgbà tó bá tọrin báyìí ni. Irú èmi kọ́ ni máa sọ̀rọ̀ ní gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká clarify gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo lọ́tún lọ́sì pé Kóìkì o, rédíò yo, ṣé Kóìkì ló ní o, ṣé Kóìkì Media ló ní rédíò? Ẹ ṣe shut up your mouth and keep that to yourself. Ẹ̀yin mọ̀ yẹn lẹ̀ sọ̀rọ̀ rédíò láti last year tá ti bẹ̀rẹ̀. Ẹ̀yin ò ṣe gbé ọ̀rọ̀ rédíò yẹn kalẹ̀. Ẹ̀yin mọ̀ pé rédíò máa wúlò fún wa, gbogbo yín ò sọ̀rọ̀ rédíò. Kóìkì wá sọ̀rọ̀ rédíò tán nísìn. Kóìkì, ṣé wọ́n ló ní rédíò? Kóìkì, èlò lọ́dá sí ẹ lọ́wọ́ máa bí mí. Evil people. Ẹ̀yin mọ̀ ọ̀rọ̀ rédíò, ẹ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ rédíò láti last year pé rédíò yìí o, ó máa wúlò fún wa o. Nígbà táwa mẹ́nuba rédíò tí ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire tọ́lọ̀ máa bá ń kẹ́ gbogbo yín tẹ dúró tì wá tán. Rédíò wa ó fẹ́ múdìí mọ́lẹ̀ nísìn. Ẹ wá ń béèrè, ẹ ń béèrè lọ́tún lọ́sì. Ẹ máa bíra yín, kò ń ṣèmi lẹ́ máa bí. And I'll say it again and again. We need multiple radios, not just one. I'm not talking about the walkie-talkie radio now. I'm talking about radio ìgbàlódé táwọn èèyàn máa máa gbọ́. Ẹ sọ̀rọ̀ rédíò láti joy, èmi wá gbọ́rọ̀ rédíò kalẹ̀. Ẹ wá ń béèrè pé Kóìkì, ṣé wọ́n ló máa ní? No, ṣé mo sọ fún yín pé mi ni máa ní nì?
Èmi ni mo ń lo owó tó kó sí mi lọ́wọ́ tí mo fi dá fífi bẹ̀rẹ̀ rédíò. Stupid people all over the place. Ẹ rò pé mo bá ń ṣeré ni. Tẹ́bí àwọn ni mo rude, mo rude nìyẹn, problem tí yín nìyẹn. À ń sọ nǹkan tó máa ṣàǹfààní fún àwọn ọmọ káàárọ̀ òjíire. Ẹ̀ ń béèrè pé ta ló ní rédíò. Jungle Radio la fẹ́ set up. Ṣe rò pé rédíò ta fẹ́ gba license lọ́wọ́ Lai Muhammed ní bàbá olórí, bàbá wèrè yẹn, àwọn bàbá ìkà, àwọn bàbá jẹ́ǹjẹ́ nìkan tí wọ́n nìkan ní chop chop only, asking foolish question all over the place. Kóìkì, ṣé wọ́n ló ní rédíò? Èmi mo ní. Ẹ̀yin ò ṣe sọ̀rọ̀ rédíò before today, before tomorrow. Mo ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ní ẹ̀ẹ́dẹ̀ tún mọ̀ mi tí mo àníṣe. Mo sọ fún yín ní last year, I have millions of things under my stomach. Mo ì tí ì ṣe nǹkan kan. Ṣé Kóìkì yẹn ló ń fọn yín lórí? Kóìkì Media yẹn ó máa pa yín ni. Èmi sọ fún yín sẹ́, ẹ ní ráyè wo channels mọ́, ẹ ní wo TVC mọ́. Ìtẹ́ máa máa wò ní, tẹ́ ẹ bá wo eléyìí, ẹ máa wo Dára. Tẹ́ ẹ bá wo Dára, ẹ máa wo Tẹ́ni Ọmọlógo, ẹ máa wo Gbẹ̀du, ẹ máa wo Amatin, ẹ máa wo Marcus, ẹ máa wo Dùdúwà TV, ẹ máa wo Citizen AY, ẹ máa wo Heritage, ẹ máa wo Ọmọlúkà, ẹ máa wo Sugar Boy, ẹ máa wo Ìṣọ̀kan TV. A ní fún yín nísinmi pé ẹ fẹ́ tẹ̀ lọ́gbọ́n kan mímọ́. Ìtẹ́ máa tẹ́ ń bá parí nísìn, ẹ̀yìn kan á tún gbé lamẹ́ríkà. Mo kí gbogbo àwọn ọmọ wa tó jáde tán. Ẹ máa ṣe àṣẹ fún gbogbo wọn pé àdúrà wa ti gbà. Ìtóní ká máa dún kò ní kúrò lẹ́yìn wa láṣẹ̀dùmarè. Ẹni tí ó bá feel pé òun ní idea, ẹ tètè má idea yẹn jáde. Ẹ má jẹ́ kó ìyẹn. Mo ṣe ń sọ fún gbogbo ẹ̀yin scientists, ẹ ti ṣe rí gbogbo portfolio yín tó wà lábẹ́ bẹ́ẹ̀, ẹ lọ gbé jáde. Àsìkò tá fẹ́ lò nílẹ̀ Yorùbá nì, ẹ máa fi ṣe pilot scheme. Ó ṣiṣẹ́, kò ṣiṣẹ́. We have so many brains around the world now that are just sitting down and thinking, eh, Koiki, kí lèmi náà máa ṣe? Use your network now. Use your engineer of whatever you have now to do the best as we move out of this shit hole country. Ṣé ìlú lélẹ̀? A country that does not have no hope. It is not our country. It was created on our behalf and we are ready to come out. So who the hell are all these governors? Let me quickly read what they said on their fraudulent papers. Irọ́ ti pọ̀ jù lórí irọ́. And this goes to all those medias in Nigeria. Tẹ́ bá kàn kọ̀kọ́ kúkọ, ẹ kàn kọ́ forí ara yín. Because whatever you say is not going to be used at the International Criminal Court. I said it before the rally that if anything happen, if kódà bí ọlọ́pàá yẹn kan á ti sá kúrò nínú Ogun State, because Ogun State kò bá máa gbóná lálẹ́ yìí. Ọmọ Ìjẹ̀bú Òde là wà, confam Ogun State. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo state kọ̀ọ̀kan tó wá fọwọ́ kún wa. Yorùbá first before our state. Think Yorùbá first. Who the hell are they? A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n jẹ́ organizer elétò rally tí wọ́n ṣe lénìí. It was a peaceful rally. It was the best rally. A máa máa increase sí ni. A máa máa, yes, we might not get everything right, but we will try to increase it more. Àní kẹ́ ẹ máa ẹ ní láti support èmi nìkan. Ẹ lọ sí gbogbo platforms, gbogbo media houses tó ń sọ̀rọ̀, ẹ support wọn, nítorí pé èèyàn kọ̀ọ̀kan nù wọn ló ní àwọn tí wọ́n ń jáde tó ń wá sí rally yẹn. Wọ́n máa mu pure water. Ṣé ó jẹ́ kọ́ ọmọ Yorùbá fẹ́ mu pure water kó di pé ó ṣe máa wá ₦100 lẹ́yìn tó wà nínú òrùn for more than 2 hours? Tó bá jẹ́ Lady K lẹ fẹ́ support ni, ẹ fún lówó kó máa fi ṣe tó ń ṣe lọ. Tó bá jẹ́ Màmá Dára ni ẹ fẹ́ fún lówó ni, ẹ fún lówó kó máa ṣe tó ń ṣe lọ. Tó bá jẹ́ gbogbo àwa tá à ń sọ̀rọ̀ sọ̀rọ̀, Tẹ́ni Ọmọ Ológo ni, Ẹgbẹ̀dún ló nídòwó ni, ẹ fún wa lówó yẹn ká fi ṣe ta fẹ́ ṣe. Ta ló sọ pé à nídòwó? Owó ní tóun ò bá sílé, kíyàn kan má ṣe kíní kan. Ìwọ má lówó kò ní kíyàwó ẹ sọbẹ̀ sílé. Omi ló máa mú tó má fi jẹba yẹn. Ẹ rántí fídíò kan ta ṣó ní last year, kọ́mọ Yorùbá wọ́n wá ọlọ́tẹ̀ ló ti ta ló tẹ̀ fún ní fùfú tó fún lọ́bẹ̀? Ta ló fún ní fùfú tó fún lọ́bẹ̀? We are moving to the next state. Ọ̀ṣun State, máa gbáradì. Ṣòtírí tó ṣẹlẹ̀ lógùn State, máa gbáradì. Ẹ̀yin ọmọ mi, ẹ̀yin ọmọ wa, ẹ mọ bó ṣe ń lọ, ẹ mọ bó ṣe ń lọ. Mo sọ fún yín sẹ́, a máa máa tan kámẹ́rà wa ní 24/7 anytime we are heading out. And let's make this clear to any police and Operation Burst, DSS. Àwọn ọmọ wa ti lọ́lé nísìnyí o, wọ́n ti ṣe wàhálà o. Ṣe nobody no be wood o. Ẹ má lọ ká wọn mọ́lé láàárọ̀ o. Tíyàwó wọn bá pè, ẹbí wọn pè, àbí aládùúgbò pè, tọkàn ní Kóìkì, ah, ó dà pé ara àwọn ọlọ́pàá kan tó wọlé o, But wọ́n ṣe wọlé yẹn, wọ́n jáde padà, wọ́n wá mú ọmọ kan lọ látàgége, láti Lẹ́kí, láti Badagry, láti Èkìtì, láti Kogi, láti Kwara, láti Ọ̀ṣun, láti Oǹdó, láti Ọ̀yọ́. Ẹ ti wá jà wá nìyẹn o, ẹ ti wá ìjà wa nìyẹn, because no man of a Yoruba sons and daughters will be left untouched. Tẹ́ bá touch wọn, ẹ ti touch gbogbo wa nìyẹn. Kò ń ṣe Koiki nìkan ló sọ̀rọ̀. Mo sọ fún yín, I told you last year, stop looking at me as me, look at me as the millions of the Yorubas ló ń gbin nínú mi. And we have just started. We haven't done anything yet. We have just started and we still have so much to offer. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ wa sẹ́lẹ̀ kan sí nílé ni lẹ́yìn ni. Everybody played a role. But as I was studying everything online, do you know that we were number 4 trending #YorubaNow on Twitter today? Èmi máa máa monitor gbogbo tó ń lọ ní, kò ń ṣe pé lójú kan. I monitor everything and what people are saying, comment, everything around the world on Yoruba Nation, even though it's a lot of work to do. We have not done anything yet. We have just started. At just before 9 o'clock, 10 Yoruba men and women were arrested, apprehended. Ẹ bá ń bi wọ́n, ẹ bi wọ́n, ẹ bi Dàpọ̀ Abíọ́dún. I don't have a business with the commissioner. Kí ni kàn mí pẹ̀lú commissioner for police and the, I don't have a business. I'm talking to Dàpọ̀ Abíọ́dún. What have they done for them to have been arrested? This is the question that we will be asked when we go to the International Criminal Court. Ọlọ́run yọ ẹ́, Ọlọ́run ṣe kí ni? Ó yọ gbogbo yín àtẹ̀yìn House of Assembly kankan àti náà bá yín jà, ẹ ṣe fẹ́ bá wa jà, ẹ ṣe ń tọ́ wa níjà. When we told you we are coming, à ń bọ̀ náà nìyẹn. I don't have to go to Ọbásanjọ́ and say, "Baba, à ń bọ̀." I don't have to go to Aláké. Tó bá fẹ́ jẹ́ ká wọ palace, palace ti di tí wọ́n fi DSS àti military police wọ́n kó síwájú palace ká má bàa lọ rí ọba, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé bọ́ ṣe ń ṣe láyé àtijọ́ nìyẹn? Bọ̀ Fúlàní á máa wá kí ọba nílé, but àwọn ọmọ Yorùbá a ní afẹ́ wá kí ọba ṣáná afẹ́ bá yín jà ní ajá tí náà bú yín mọ́. Ẹ ti ní ká Kóìkì má máa bú ọba mọ́. Mo dẹ̀ ti sọ, ẹlòmíì sì lè máa bú, èmi ò ní bú ọba mọ́ o. Àti wá ní afẹ́ kí yín, ẹ̀ gbà, ẹ kó sójà síwájú palace. Ṣé láyé àtijọ́ sọ máa ń kó palace? Palace wá di tí ẹ̀rọ á máa bàyàn kíyàn fẹ́ lọ palace. Palace tó yẹ pé ó yẹ kó wà open fún gbogbo ọmọ káàárọ̀ òjíire. Anytime, any day, you are free to go into the palace. But for today, the palace was put with security for. Tó bá jẹ́ pé bí security yẹn ṣe wà lójoojúmọ́ ní Ogun State ni, kò bá máa tẹ̀ dáa. Ẹ lọ bẹ̀ nísìn, ẹ lọ sí palace nísìn, ẹ rí pé gbogbo àwọn security yẹn, olúkálukú wọn ti wà ní beer parlour nísìn. Fúlàní tó máa jíyàn gbé nísìn, òun ti bọ́ta báyìí o. So Dàpọ̀ Abíọ́dún mọ̀ pé òun ní helicopter ní Ogun State, kò lè máa fìyẹn wá Fúlàní tó ń rìn káàkiri gbogbo inú igbó Ogun State, but he is ready to use that same helicopter. Ṣé helicopter yẹn tẹ̀ ń ṣiṣẹ́ ṣá? Àbọ̀kàn máa ló bá lókè ìyẹn kò dàbí àwọn helicopter tọ̀dọ̀ tiwa lọ́hùn tó yẹ pé níbi tó wà báyìí, ó máa pick the last. But ẹ já sọ fún yín o, ẹ wò wá dáadáa o, ẹ má wọlé lọ mọ́ ọmọ kankan tó ṣe rally o. Èyí tó ti ṣe lánàá, èyí tó ti ṣe ní last week, èyí tó sì máa ṣe ní tó ń bọ̀, ẹ má Ọlọ́run má jẹ́ kó sanwó ná, torí ìwọ tó ṣe ń gbèrò pé o fi ṣe election, Ọlọ́run má jẹ́ kó gbowó lọ́wọ́ ẹ̀. Rédíò pé hello, kó dẹ̀ máa wá wọn kó tán wọ́n rí yẹn ṣe rárá. Òwò àgbẹ̀ helicopter jáde lọ́sàn-án gan, helicopter tó ríran lálẹ́ ló máa ríran lọ́sàn-án. Stupid people, you are not representing us anymore. À ń respect àwọn tí wọ́n di ìlànà. I've told you, ẹni tó bá ṣì ń sọ pé èmi ò ń ṣe part of ìlànà, you are wasting your time. Èmi ò ní kò sẹ́gbẹ́ mi o, but ìlànà ọmọ Oòduà làwa máa tẹ̀lé, àwọn la máa tẹ̀lé, ìtorí pé àwọn lọ́lọ́ rẹ̀ wá sí UNPO. Àná àwọn kan ò ṣiṣẹ́ o, but àwọn tá a mọ̀ tó ń ṣiṣẹ́ yẹn, àwa la máa fún ní gbogbo support, and we will give them that support from the organization. Tó bá ní láti restructure, kọ́ lọ restructure ẹ̀, torí we know there's still some ẹ yẹ yín ẹ they have some issues. Ẹ fún wa l'account ìlànà. Àwọn èèyàn ń béèrè account, àwọn ọmọ Yorùbá ń bínú. Èèyàn kan pè mí lánàá sànà ni, ó ní Kóìkì ẹ Ọlọ́run tí fún mi níwèé nílùú òyìnbó, mo ní sọ̀lú náà torí ẹlòmíì ní a fẹ́ mọ ìlú tó wà. Ó ní Ọlọ́run tí fún mi níwèé. Ó ní bọ̀ níjọ́kíjọ́ tí wọ́n bá release account Ìlànà Ọmọ Oòduà, òun promise pé òun á fi €500 síbẹ̀, òun á dẹ̀ máa dá £50 every month. Ìlànà ẹ fún wa l'account yìí, account yìí pẹ́ bàbá. Àwọn ọmọ Yorùbá fẹ́ dá irú owó yẹn ń ṣòwò tó ń dá sí personal account. It is meant to be a Yorùbá national fund. Ẹ fún wa l'account yìí náà tí yà ń já àwọn ọmọ à ń jáde, mọ́tò ń kú lórí títì, ẹ wọ́n ọ̀rọ̀kadà gùn, wọ́n rí kinní kan gùn, wọ́n rí kinní kan ṣe. It's all not working. But abala account tó jẹ́ uniformity account, káccount yẹn dúró dáadáa, tówó gidi wà ń bẹ̀. Bàbá, I need èní àrí poster. I'm sure some of you are watching our boys and women nínú òrùn. Àrí poster, àrí sticker. Iṣẹ́ ìwé gan ni gbogbo wa ń ṣe. Gbogbo platform dẹ̀ ló ń pariwo pé ẹ support wa, ẹ kó sticker, because platform kọ̀ọ̀kan ló ń wá sí rally o. Ẹ má rò pé Koiki Media, tẹ bá kàn rí Koiki Media, àwa ń ṣe tiwa with full energy, just like the same way tí gbogbo àwọn tó kù ń ṣe. Ẹ má rò pé Koiki Media nìkan ló ń dún. Irọ́ lẹ pa. Gbogbo platform tó kù ló ń dún. Ẹ wo Gbẹ̀dú náà, bàbá yẹn kúrò, ó lọ wo Vampton nínú òtútù. Mo rí tí bàbá dira báyìí tó Ọlọ́run ìtọ́ á máa gbọ́n báyìí gan sẹ̀, kò ní lè jáde lọ́tọ̀ nínú òtútù. Ẹ rò pé easy ni kíyàn lọ ṣe rally nínú òtútù ni? Ẹ rò pé gbogbo tẹ́mi náà ń jáde tí mo lọ yìí, inú òtútù ni? Ẹni wà nulẹ̀ gan, ó wá easy kíyàn máa sọ̀rọ̀ ni? Ẹ wo màmá wa dára, wọ́n pè mí títí títí, wọ́n get mi. Mo bí èmi kan busy throughout today. A dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Ẹ wo màmá wa Tẹ́ni ọmọlógo, gbogbo wọn lọ jáde. Every one of us came out because the issue on ground, gbogbo ọmọ Yorùbá ló bá. Ẹ support, ẹ fọwọ́ síta gidi, ẹ fọ fact. Ẹni tó bá ní ẹ tábà máa kó jẹ ká kó jẹ, problem tí ẹ kọ́ nìyẹn. Orí olè ìwọ tó ń wò lẹ́yìn nínú kámẹ́rà sọ̀rọ̀ kúrò. Koiki, owó lọ́dá sí ẹ lọ́wọ́. Account mi ni kò wá gbà kí n ṣe fún ẹ kó lè rí i. Tó bá tẹ́ lọ́rùn, wàá sàkalẹ̀ kájọ máa ṣe. Àwọn èèyàn ṣiṣẹ́ right, left and day. Àní sùn, àní ṣe, àníṣe Yorùbá nation has come to stay. Gbogbo WhatsApp group, I told you before, tó bá jẹ́ pé sticker ni ẹ fẹ́ máa ṣe, ẹ ṣe sticker yẹn kẹ́ máa ṣe. Ẹ má tún sáré pé tó fẹ́ ṣe nǹkan mi. Sticker yẹn ni kẹ́ focus lé lórí. How can we be going out for rally like this and we are ní sticker? I think we went with the last batch. Gbogbo tá a gbé lọ kò tó yìí, kò tó 1,000 pieces. Àwọn ọmọ ẹ̀dẹ̀ wà níbẹ̀ látàárọ̀ títí dìrọ̀lẹ́, and it was a peaceful rally. Let us all come out and do something. Kò ń ṣe pé Koiki nìkan. Ẹ lọ káàkiri, ẹ̀yin náà ẹ ṣe sticker yẹn. 100 ló lè ṣe ni, especially when we have a rally. The next rally in Osun State must be louder than the Ogun State. Àfẹ́mọ̀ state tó máa loud jura wọn lọ. Once again, a very good evening and welcome to the broadcast. This is what Punch newspaper said. Ẹ̀yin tẹ́ bá láǹfààní àti láti lọ wo paper yẹn, you know we are, I can't use, I have a laptop, but it cannot be used properly for streaming. Tó bá ti bẹ̀rẹ̀ báyìí, internet olórí burúkú, 419 country, scam, scam ní gbogbo wọn. We are paying over 50,000. Ọlọ́run tẹ̀lé ọmọ ìta àtẹ̀ná fún internet, we can't get the service. Àmọ́ máa pàkọ́. I'm using a hotspot now. Àtàn fóònù kan ni ó wá connect mọ́ five device. I bought a, mo tẹ̀ fẹ́ fáwọn yẹn ní advert, kì í má darúkọ wọn. Olórí burúkú ni gbogbo wọn, gbogbo wọn, gbogbo service provider gbawó lọ́wọ́ wa, kò ṣiṣẹ́. Ẹni lówó máa jìyà, ẹni tó lówó máa jìyà. So what's the point of it? Let us end it now in a peaceful way, but at the back of my mind, we prepare for fight. This is what Punch newspaper have to say. Irọ́ ló bá dé. 11 arrested Yoruba Nation agitators. Police clash in Ogun State. We never clashed with the police. It was Dapo Abiodun that clashed with us. We never clashed with the YouTube is back. We wait for the remaining. I think àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. I need a satellite phone now. Wà ní Koiki tuntun dé. Bẹ́ẹ̀ ni, torí gbogbo eléyìí tá à ń ṣe yìí, tó ń disconnect, tó ń ṣe kíni, èmi ò ní rí mọ̀ ní time yẹn. Iṣẹ́ pọ̀ tá pé ẹ dáwó kẹrà intermanidi ni. Tá bá disconnect wa pẹ̀lú network tiwọn, báwo la ṣe fi connect? Báwo la ṣe fi gbọ́ mi? Ilé ìta gbé dání yóò sọ eré. Ẹni bá lè rà kó lè rà. Ẹ má bí mi pé lónìí, ẹ lọ sórí Google kẹ monitor ẹ, èlò lọ́n tà, kẹ rà, kẹ fi ránṣẹ́ sí wa. We are not joking at all. 11 arrested Yoruba Nation agitation clash with the police. The police clashed with us because Dapo Abiodun The governor put them out. Ìwọ kó àwọn ọlọ́pàá jáde, ẹ̀ ń arrest àwọn ọmọ wa. Tí bá náà àwọn ọmọ wa, àwọn bàbá wa ní o, torí pé ẹlòmíràn ní Koiki o ní respect. No, not like that. Gbogbo àwọn tí wọ́n jáde, even one of them was one that has been fighting for Yoruba nation, Adigun. Ṣé mo kọ́ wọ́n tún arrest ọmọ tajọ lọ sí former classmate mi, I don't want to mention his name. Wọ́n arrest ẹ̀. Àwọn àgzoba tó dúró tán nìyẹn. Ẹ̀yin àgzoba kankan tẹ́ ń wò mí níran, Koiki, kí ló gbé dání? Kí ló ń sọ? Kí ló ń ṣe? Orí tó ní ká máa dáwó sí school. Ṣé wọ́n ìlú òyìnbó tí wọ́n ń gbé yẹn, ṣé wọ́n ń dáwó sí school? Ṣé wọ́n ń dáwó sí school tó fi ń tún school ṣe, tá fi ń tún toilet ṣe? A ní kí gbogbo á darapọ̀ nísìnyí. Ẹ̀ ń bínú, kí lẹ̀ ń bínú fún? Ṣé lè wá jẹ́gẹ́ bí politics ni? Ṣé politics ni mo gbé dání? A ní ká dá dúró, ká lè ní respect ní àwùjọ. Gbogbo yín náà yín tẹ wà nílé ẹ hospital lọ, tẹ bá fẹ́ bímọ, tíyàwó yín bá fẹ́ bímọ nísìn, ẹ máa àníyàn kan kú sẹ́ẹ̀ ní about 40, less than 48 hours ago now. Wọ́n rí mọ́tò gbé dé hospital. Ìtọ́nú pa bàbá yẹn nìyẹn. Kọ́lọ̀ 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 wà pẹ̀lú àwọn family tó fi sílẹ̀. Ṣé tó o báyìí tí kùn ẹ́, ó sì ń bọ̀ wá kún ẹ ni bá àfi jẹ́ kó kún ẹ la ṣe ń pariwo. So mò ń bẹ gbogbo ẹ̀yin àgzóbà tẹ́ ẹ̀ fi dá sí, tẹ́ ẹ̀ ń wò mí níran. Yes, àwọn àgzóbà ni mo bá sọ̀rọ̀ nísìn. Ẹ̀ ń wo program yẹn, but ìkànnì wọn dúró tán. Mo ì tí rí the last time tí mo rí ṣó tẹ̀ wá sí gbogbo àwọn end of the year party tá a máa ṣe yẹn. Ọmọ yìí, aago 12 ti lù tata tata, 12 midnight nílẹ̀ Yorùbá. Ẹ tí mọ̀ tó ń bọ̀. Mo sọ fún yín ní last year, à ń fẹ́ lọ́wọ́ ni, a lè máa fẹ́ débi tó ní tó lérè tó láyọ̀. The last time tí mo rí ọ̀rẹ́ mi, I don't want to mention his name, was when Ọlátúnjí. Èmi rò mo wà níbi tí wọ́n ti ṣe rally yẹn o. Ìwọ tó kọ́ lórí Punch, mo rò pé wà nínú rally yẹn. Ìtàn tó bá wà níbẹ̀, kó má jẹ́ pé kọkúkọ tó kọ. I'm just responding so that kí ọmọ káàárọ̀ jíire kọ́kàn yín lè balẹ̀ pé mo mọ̀ pé gbogbo ilẹ̀ wo tó ṣẹlẹ̀, but we need to also respond back to them, and this is my own response, and this is my own personal response on behalf of all the Yorubas. Men of the Ogun State Police Command and the Yoruba Nation agitators clashed on Saturday after 11 of the agitators were arrested for defying the police ban on the mass rally in Abeokuta. We will continue to define that ban because that constitution does not work for us anymore. That constitution is no longer valid. That constitution is no longer valid in the Yoruba territory. So if a police issued a statement, you are issuing that statement for those in the north, not for us. Mo kí gbogbo ẹ̀yin màmá wa lálùbáríkà tí ẹ ti darapọ̀ mọ́ wa, ẹ̀tẹ̀yin bàbá wa, àti gbogbo àwa agitators around the world, àti gbogbo àwa media houses left and right. Èyí tí n bá rántí sọrúkọ ẹ̀, gbogbo wọn ni mo ti carry along. So what does kí ló mì pé I define? Kí ló ń pè òyìnbó ìṣòwò nìyẹn? Ṣé orí wọn pè ní pé àwọn sọ fún ṣé àwọn ọgbọ́n kan tó ń lọ ni? Àní constitution ti wà invalid, àti void ẹ̀. Ẹ̀ wọ́n sọ fún wa pé ẹ kọ statement o, ẹ commissioner for police don come to Abeokuta, don come to Osun State, don come to Kwara, don come to Lagos, don come to Ekiti, don come to Kogi. Ẹ máa retí wa, we're coming, we are coming. The rally held by jointly by the two groups, Ìlànà Ọmọ Oòduà, Ìlànà Ọmọ Odùduwà and Ọmọ Kóòtù Òjíire Ọmọ Odùduwà Àtàtà. Mo gbé kudos fún yín. Kígbò kígbò gbòòs. Ẹ pé èrò tún ní Kóìkì tún gbé jáde yìí o, àbí gbòòsà ní ká sọ? Three gbòòsà. Ẹ tó bá jẹ́ three gbòòsà ni, put one. Ẹ tó bá ṣe gbòòsà yẹn, wàá fi one síbẹ̀ yẹn, àbí kókó gbòòsà gbòòsà gbòòsà. Nigeria is already gone, is no longer in the picture of the Yoruba people. Ẹ máa wò wá ní, ẹ máa gbé wa kalẹ̀ ní. I'm seeing one on YouTube. So that, yes, we need to raya satellite phone. Yes, I need one.
I need one. And likewise other individuals. Èmi ti sọ tèmi pé mi need ẹyọ kan tùráyà, torí pé tó bá disconnect, kémi sì lè máa ṣe kí ni. So nobody saying one, àbí mo rí ni? Ṣé comment wa ti lọ lórí Koiki Media ni? I can't see one on Koiki Media and Koiki Media Oduduwa. That's why I've said it. We have all these engineers. Gbogbo prototype yìí, start rolling it out. Kódà tó bá jẹ́ inú abúlé kan péré ló ti máa ṣiṣẹ́ ni, so be it. So we give kudos to Ìlànà Ọmọ Odùduwà and Ọmọ Kóòtù Òjire. They were the two organizers for the peaceful, and I say peaceful. We have evidence from the start to the beginning to the end. Ah, òyìnbó yẹn ṣe díẹ̀ o. No, from the start to the end. Let me rephrase that. Mo kí gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ wa. Our correspondent, mo pè correspondent Punch tó ń sọ̀rọ̀ yìí, ó wà níbi tó ti ṣẹlẹ̀ o, kó má jẹ́ pé orí ẹ̀ ló máa fi fágbọn. Our correspondent gathered, I hope pé kò ń ṣe orí Koiki Media lójókòó tó kàn kọ́ kúkọ tó kàn mú bí méjì mẹ́ta. Go and tell àwọn governors yín. Our correspondent gathered that the rally, which started around 9 a.m., was disrupted by the security operatives. Lóòótọ́ nìyẹn. Torí tó bá kọ́ ọlọ́pàá jáde, wọ́n ní àní ní reason tó máa wà destructive. Kí lẹ́yìn kọ́ ọlọ́pàá jáde fún? Àná wọ́n ń jẹ́ àwọn èèyàn ní gbogbo Ògùn State. Àwọn èèyàn ní kẹ́ lọ máa wá. Gbogbo àwọn tí wọ́n jẹ́ kọ́ nísinmi, àwọn èèyàn ní kẹ́ lọ máa wá. The rally who took over the street of Abeokuta in order to stop the rally. Why do you want to stop the rally? What right have you got? You, Dapo Abiodun, what right? Kémi fún ẹni kí n respect. Guys, shut up your mouth. À ń pe Boris Johnson gan lórúkọ. Who the hell are you to call excellency? Excellency fáwọn tí wọ́n lick ass yín. Èmi ò lick ass yín now. Ṣé mo lick ass ẹni? Ìṣe máa pè excellency. Now let me talk to, I respect her so much, Abike Dabiri Erewa. I'm sure you know me very well. Ẹ bá mi fún ní fídíò yìí. Mo mọ̀ pé you own Ikorodu. Don't threaten any of our people in Ikorodu. Don't threaten them at all. Ẹ torí gbogbo yín, ẹ̀yin Yorùbá politician, ẹ fi wá sílẹ̀ o. Ẹ fi wá sílẹ̀ ni mo sọ. Don't threaten our people in Ikorodu. Gbogbo ẹni tó bá mọ ẹ Àbíkẹ́ Dábírí, ẹ sọ fún pé kó fi wá sílẹ̀ o. Fi wá sílẹ̀ lọ́rùn o. Because iṣẹ́ tó dáhùn ní ọ̀sán yìí láwọn ọmọ tó ń ṣe meeting ní Kòròdú, wọ́n ti jíṣẹ́ fún wa o. And that's Àbíkẹ́ Dábírí. Àwọn ọmọ tiẹ̀ àti Senator Amosun tó ń pè rẹ̀ ní senator tó máa dé fìlà bíi wèrè, olè, gbogbo owó Ògùn State tó kó jẹ. Àwọn ọmọ tiẹ̀ yín wà London o. Ṣé àmọ́ pọ́pọ́ àtìyàwó ni wọ́n? Àwọn ọmọ yín wà London o. Tẹ́ ń disturb àwọn ọmọ tó ń ṣe rally, tó ń ṣe meeting ní Kòròdú. Àbíkẹ́ Dábírí ni mo sọ fún ẹ, sọ fún ẹ, bá mi sọ fún kó fi wá sílẹ̀ o. Ẹ má lo agbára pé ẹ tẹ bá pe fóònù, ọlọ́pàá máa wá sí Kòròdú, ó wá ń disturb àwọn ọmọ tó fẹ́ ṣe rally, tẹ sọ wọn lẹ́sẹ̀ mọ́lẹ̀. Ẹ sọ fún dáadáa. Àwọn ọmọ tiẹ̀ wà nílùú òyìnbó, ẹ̀rọ mọ̀ pé àwọn méjèèjì ẹ̀ ńlọ ni wọ́n. Tẹ́ ẹ bá mọ̀, èmi sọ fún ilé ní ìyẹn ẹ̀ olè yìí tó kúrò ní Ogun State yẹn, ẹ mọ̀ tó onífìlà gọ́gọ́rọ́, Amósùn fìlà bẹ́ẹ̀ndẹ̀. Ẹ sọ fún kó sọ fún ńlọ ẹ̀ pé kó ṣe sùúrù pẹ̀lú àwọn ọmọ wa ní Kòròdú o. You cannot threaten people that their lives have been put in mortgage. Ẹ sọ fún ni mo sọ fún o. Ẹ mọ̀ pé wá mọ́ra wa. I've interviewed you before. A ti sọ fún yín, à ní kankan ṣe pẹ̀lú yín o. Ẹ má threaten wa pé torí pé ẹ ní access láti pé àwọn ò ní interest pẹ̀lú ọlọ́pàá tẹ́ fẹ́ gbé jáde o. A ní interest pẹ̀lú gómìnà àti sójà, a ní interest o. We can start anything. Mo sọ fún yín, state kan ló sì máa ṣẹlẹ̀ sí. Ṣẹ́rí náà yẹn a fẹ́ pa, but àwọn àǹtítàn ni orí state kan ló ti máa ṣẹlẹ̀. Let's continue. This one makes me laugh. Ẹ bá mi pa hotspot ọ̀dọ̀ tí yín kí n lè tán ilé hotspot ọ̀dọ̀ tí yín abẹ́ṣe ń wò ni ìyẹn fóònù tí yín. Helicopter, police helicopter was sighted hovering over some areas in the state. So governor can bring out helicopter hovering.
Tó bá sọ pé nǹkan hovering, ó wà lókè, ó ń wo àwọn tó ń ṣe rally, kò rí kí ló ń pè, Fúlàní lọ mú. Tó Dàpọ̀ Abíọ́dún ní helicopter lọ́wọ́, but you refuse to use it. Gbogbo ibi tí wọ́n ń gbélé mímọ́ ẹ ní láti ṣe, àti senator àti hòtẹ́ẹ̀lì yín tẹ ní, àti ilé epo tẹ ní, ẹ fi wá sílẹ̀. Bí bàbá wa Chief Sunday Igboho ṣe sọ, peaceful rally ni wá, a kì í ṣe jàgídíjàgbò. Dẹ̀ pé wọ́n ná bọ́lọ́pàá jà yẹn, irọ́ ló bá dé. Pé wọ́n gba ìbọn lọ́wọ́ ọlọ́pàá, irọ́ ni. 419, 419. Àwọn olóògbàbọn, ẹ jẹ́ lọ bá ọlọ́pàá tó tàbọn, tó ń tàbọn fúnra wọn, tó wá sọ pé àwọn ọmọ kan, àwọn ọmọ tó ṣe peaceful rally, wọ́n jàbọn gbà lọ́wọ́ wọn. Irọ́ ni o, bàbá 419. Let's continue. The police operatives storm Alake Palace. Kí lẹ̀ ń storm palace fún? Kí lẹ̀ ń lọ sí palace fún? Kí lẹ̀ ń storm palace fún? Where the agitators converged for the rally and arrested 11 agitators. Ṣé ń gbọ́? Ṣé láyé àtijọ́ ìyẹn gbọ́dọ̀ fi lọ sí palace ọba kí ọlọ́pàá wá dèèyàn mọ́lẹ̀, tó bá jẹ́ pé ọba ní right tó yẹ kán ní tó sí lábẹ́ local government? Ibi tí wàhálà ti dé nìyẹn o. Nígbà tẹ kó àwọn èèyàn 11, ṣé náà ṣé ká wá máa wò yín ràn? No, ìbéèrè tí mo fẹ́ bi Dàpọ̀ Abíọ́dún lálẹ́ ni pé, ṣé o expect pé nígbà tí o wá kó wọn yẹn, ẹ̀ka wá máa wò yín ràn, kó kó wọn lọ fún Fúlàní, àbí Fúlàní tó wà nínú igbó yín ní Ògùn State, o ò rí iṣẹ́ kankan ṣe sí láti lọ wá wọn? Ìwọ Dàpọ̀ Abíọ́dún, o ò rí iṣẹ́ kankan ṣe sí. Ta ló máa pè l'excellency? That's your own ass. Àwọn tó ń lick ass yín, àwọn tó ń jẹ lábẹ́ yín, àwọn ò jẹ lábẹ́ yín. Yorùbá nation làwọn ń fight fún. Tàbá dẹ̀ máa jẹ lábẹ́, à ń jẹ lábẹ́ àwọn ọmọ Yorùbá tó ń tọ́jú wa. Ẹ orí tó wà láyé kámẹ́rà Kóìkì èlò lọ fún ẹ, má bí mí. Wàá wọnú account yẹn ni láti wá mọ̀. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn o. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ gangan nìyẹn. Àwọn 11 tí wọ́n mú yẹn, ibi tí wàhálà gangan ti bẹ̀rẹ̀ nìyẹn. Kí lẹ mú wọn fún? Kí lẹ mú wọn fún? Offence wo ni wọ́n ṣe? Ẹ bá bọ̀ lọ́wọ́ wọn ni? No. Ẹ bá petrol lọ́wọ́ wọn ni? No. Ẹ bá kùmọ̀ lọ́wọ́ wọn ni? Ẹ bá kóńdódù lọ́wọ́? Ẹ bá kankan lọ́wọ́ wọn, and you have arrested them for what? Ẹ ní pé torí pé ẹ̀yin issue statement pé ká má jáde. Who the hell are you láti sọ fún ọ pé issue? Àwọn olè issue, àwọn ọmọ ẹ̀ ló issue statement fún ni, àbí wà tìyàwó ẹ̀ lẹ́jọ́ issue statement ni? No, statement wo ni Dàpọ̀ Abíọ́dún náà wọ́n issue? Àwọn wo ló issue statement fún? Lagos máa retí wa. The next point is Ọ̀ṣun State. Mátà ń gbàgbé orúkọ yẹn, bí àìmá máa ń lo jazz ni kò tẹ̀ ẹ̀. Kí lorúkọ ẹ̀? Ẹ rán mi létí again. I always forget his name. That one in Ọ̀ṣun State, ẹ rán mi létí, ẹ̀yin ọmọ Ọ̀ṣun. What's the go that your gómìnà in Ọ̀ṣun State? Kí lorúkọ ẹ̀ náà? Oyètọ́lá àbí? Máa retí wa, à ń bọ̀. Máa retí wa lọ́n the 15. Máa retí wa, à ń bọ̀. Useless governors. Ìwọ kó ọlọ́pàá kó lọ máa arrest àwọn èèyàn níwájú palace ọba. Torí tí bá sọ̀rọ̀ nísìnyí, gbogbo ẹ̀yin mọ́ àní Kóìkí à máa bọ́ba. Èmi ò bọ́ba bó ṣé wọ́n ní right láti lọ gbéyàn níwájú palace ọba? Èmi ń bi wá nísìnyí ni o, nítorí pé ọba náà máa mọ̀ pé wọ́n arrest àwọn èèyàn. Ṣé ọba fún wọn ní authority pé wọ́n lè déwájú palace òun mọ́? Bí àyẹn ti change. Ṣé ọba fún wọn ní authority pé anybody tó bá máa kọjá wájú ilé ọba nísìnyí, kẹ́ máa arrest ẹ o? Nonsense. That's where the problem started this morning. And what they don't understand is, mo sọ fún yín pé ṣé Sowore má tẹ̀ ń sọ pé analog ni? Àwọn ilé òtẹ̀ ń ṣe analog. They are not analog. So àwọn tẹ wá arrest yẹn, no, ṣé wá rò pé nígbà tẹ wá arrest wọn yẹn, ẹ̀ akọ̀ wa lọ bẹ́ẹ̀, àwa fi wọ́n sílẹ̀, àfi wọ́n sílẹ̀ ní eléwé ẹran as criminals? Do you expect us to leave 11 innocent young old men, women, obìnrin wà láàrin wọn, tó lọ fún peaceful rally, tó dágbére nílé páwọn lọ fún peaceful rally, káwọ́ máa délé kí wọ́n máa sọ fún wọn pé ẹ wọ́n wà léléwé ẹran, àwa wá padà wá sílé? No, kò ní máa ṣẹlẹ̀.
Kò ní ṣẹlẹ̀ because you cannot arrest anybody. Ṣe rí ti Ṣàgámù yẹn, a fún yín ṣe ni, a respect yín ni, respect yẹn àti wá disrespect. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ màmá wa, Comrade Ṣọlá kò gbọ́dọ̀ kú, obìnrin bí ọkùnrin. Mo tún dúpẹ́ lọ́wọ́ màmá wa Grace tó wá láti Dublin fún rally. Màmá yẹn ní Yomi, mo wo fíìmù. Ẹ̀yin kọ̀ọ̀kan náà tẹ́ bá ti wá sílé bá ṣe ń bá rally, ẹ má worry, kò sí nǹkan kan tó máa ṣe gbogbo wa, kò sí anything. Tá a bá ti ní kẹ́ jáde fún rally, kẹ́ jáde, kò sí anything tó máa ṣe anybody. Wọ́n ní gbogbo tí àkàrà ẹ̀ mọ̀ kó Yorùbá mi ti bá tún bẹ̀rẹ̀ nísìn, ẹlòmíì má lọ da tí ìgbóná sára. Wọ́n ní gbogbo àkàrà tó bá wọnú epo, gbogbo ẹ̀ ló máa jáde padà. Gbàgbé bí ṣe sọ yẹn. Rally hold everyday ni. Kò sí báwọn kan bá tún pè mí lọ́la pé ó tún ṣẹlẹ̀ lọ́la, àtún lọ nìyẹn. Ó ń ṣẹlẹ̀ lọ́tún, à ń lọ nìyẹn. Acclamation ni. Rallies every day. Rally will hold every day. Now, this reportedly led to the clash between the agitators and the police officer around Eleweran area when the proponents of the secession, ṣe rí pé stupid paper ní gbogbo àwọn paper yìí. We are not secessionists, we are shouting for self-determination. Ẹ̀yin lẹ́wọ̀n bí tẹ́sí róyìnbó secessionist ẹ̀ ń lò. Demanded the release of their members. Oh yes, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Chief Sunday Igboho tó bá wa tún dá sí ní tó wà ńlẹ̀. Nobody will be left behind, and if anybody, ẹ tètè máa kọ́ sílẹ̀, tó bá wọlé sádùúgbò kan tí ọmọ kan tó lọ fún rally ni, tí wọ́n ní ẹ wọ́wọ́, ẹ̀yẹn má pariwo, ẹ kàn tètè kàn sáwa, ẹ fi tó kù sílẹ̀. Station yẹn ó máa gbiná ní gbòs. Ẹ ní right láti mú ọmọ kankan. Kódà tó bá tún wá ṣe pé wọ́n tẹ̀ wá move ẹ̀ lọ sí wọ́n ní nǹkan sọ ní ẹmọ tí Dàpọ̀ Abíọ́dún fẹ́ ṣe. Wọ́n ní gbogbo ẹni tó bá ti gbé láti Eléwé Ẹran yẹn, bí helicopter máa land ni, a máa rò wọ́n lọ sí Àbújá àbí máa gbé wọn sínú mọ́tò. Evil people. Èyí tẹ̀ ní mọ́tò tó tó yẹn, mọ́tò ọlọ́pàá, ẹ mọ iye mọ́tò ọlọ́pàá tó kọjá lára àwọn ọmọ yẹn during the rally today. But those vehicles, security vehicles, will never make their way into our bushes when people are kidnapped. Àwa la máa sáré kiri, ẹ ẹjọ́ o, Kóìkì o, ẹ yèyé wa o, ẹ máa wọ, a máa pe gbogbo media pé kó gbọ́ wá, kó ràn wá lọ́wọ́. Now, this is what the 419 commissioner of police, ọmọ àlè, ìwọ ṣe má release the place. You think we believe all this? Àwọn akọ láti respond sí ni, kò ṣe pé of anything, but torí pé ọjọ́ iwájú àkímọ̀, ọmọ kan lè lọ máa ká átíkù báyìí pé ah ah, so gbogbo rally yẹn ìjà lẹ fi ṣe. No, it was a peaceful rally all the way through until the police sent by Dapo Abiodun wanted to kill us. Four bullets, ẹ̀wọ̀n four bullets yẹn ó pààyàn rẹpẹtẹ. Ẹ rò pé bullet kan ló pààyàn ni? Tó bá wọlé síyàn kan lára, ó lè lọ bá èèyàn mẹ́ta náà lára tó máa kú dànù. Àwọn ọmọ yẹn jẹun kánú ni. Tó bá yẹ pé wọ́n jẹun kánú ni, ìta máa sọ anyway náà, gbogbo àtẹ̀tí máa gbóná bí Ogun State kan á ti dàrú lálẹ́ yìí. Ọlọ́run yọ yín, Ọlọ́run ṣe kí ni, ó yọ yín. Ẹ̀yin fẹ́ pa àwọn ọmọ, ẹ fẹ́ pa wá lọ́mọ, àwọn tó ń jáde fún peaceful rally, ẹ fẹ́ sọ àwọn òbí wọn di gbogbo ẹ̀yàn òbí wa tẹ́ ní káwọn ọmọ yín máa jáde, ẹ fọkàn balẹ̀, kò sí kankan. Ṣèdùmarè. It was gathered that the police later released, no, wọ́n release ẹ̀ bẹ́ẹ̀ náà ni. It was gathered that the police later released those arrested on the order of the commissioner of police. All lies. Commissioner of police náà ló ní kọ́kọ́ release wa. Liars all over the place. Irọ́ ti fọ́ orí gbogbo wọn. Irọ́ ni, irọ́ ló fi pilẹ̀ Nàìjíríà yìí náà. Òun náà la fi ń fèsì tá à ń fèsì yìí after 60 years of failure of independence. Tó bá jẹ́ pé gbogbo election 1959 yẹn ó jẹ́ kó yẹ kó lọ bó ṣe lọ ni, ṣé àní tiwa níbì kan tó tẹ̀ máa da jù báyìí lọ? Irọ́ náà ló bá dé. 1914 amalgamation, irọ́ náà ni. How can we get satellite phone? Ah ah, John, don't ask those kind of questions. They are selling it online. It's something that you can buy. We just pay for the service of having it. It's available and it comes in different prices. Ẹ̀yin kan lọ wá kẹ́ send it. I need one. I need a satellite phone. Àìtí parí iṣẹ́. We're just starting because we don't want to be taken out on notice. We need a satellite phone.
Ẹ má bí mi pé lónìí, ẹ come together, ẹ dáwọ́ ẹ̀kẹ́ lọ rà á. Bàbá ra méjì, bàbá ra mẹ́ta, bàbá ra mẹ́fà, bàbá ra 20, bàbá ra 200. We will bring this country down. I told you that. But we will do it according to the diplomacy. Àbí ntẹ́ni ká máa sọ ní diplomacy. Èyí tó kù àgbèsábẹ́ ẹ̀kún. The commissioner for police never had the intention to release. Wọ́n rò pé tó bá kidnap wọn, because they were kidnapped as far as I'm concerned. Yes, I know the meaning of kidnap. Because ẹni tó jáde tó náà lọ ṣe rally, ẹ wá ẹ bundle ẹ gbé lọ sí Àdàtàn police station, ẹ ṣe wá rò lọ sí Eléwéran, ẹ bá rò lọ sí Èkó ni kẹ mọ̀ bí àníwò Èkó yẹn fúnra rẹ̀. Èkó náà ẹ bá gbé lọ ní Ìkòyí prison, kẹ wá rí bàbá wèrè bí alẹ́ làwọn tún gbogbo àwọn ẹlẹ́wọ̀n kan sílẹ̀ tó wà lọ́hùn. Wọ́n lọ yọ yín. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ wa tó jáde tán. Mo pe gbogbo yín sí ẹ tún lọ máa tẹ́po sí. Èyí tó bá fẹ́ obì kẹfun lóbì, tó bá fẹ́ ran kẹfun lẹ́ran, èyí tó bá fẹ́ ògúnfe. We are Yorubas, that is our culture. Ẹni tó bá like ẹ̀ kó máa lo Quran àti Bible yẹn nìkan. Àwọn tó fẹ́ lo ìtókù kó máa lò. Ẹ̀yin tẹ́ fẹ́ lo Quran náà, ẹ ọmọ bó ṣe ń lọ ẹ àbí kúnkúṣì yẹn, kẹ de tíra yín dáadáa. Tá a bá ṣe kẹ́kẹ́ nà nìkan, kẹ jẹ́ kó mọ̀ pé ọmọ Yorùbá ni wá. Bàbá tẹ̀ nìkan tá a máa fi bá wọn jà, ká jẹ́ kó máa mọ̀ pé ọmọ Yorùbá ni wá. Wọ́n gbọ́dọ̀ disrespect wa. Tó bá jẹ́ ewúrẹ́ lọ ní kó máa gbà ní ẹ̀pá àwọn lọ́mọ, àwọn la máa fẹ̀ jẹ́ wọn, la máa fi ṣe ìrúbọ tá a máa fi kúrò nínú ilẹ̀ òṣì burúkú yìí, ìlú òṣì. Somebody died less than 48 hours ago because they couldn't get a vehicle to come. Tábàtà ìgbé hospital náà, kílẹ̀ hospital ní gbogbo tó máa lò ní. Messed up country. Ìlú náà ní. And the elder of the commission, who the hell is our gbọ́dọ̀ láti commissioner for your constitution does not allow you to become even the commissioner anymore. Akínpọ̀n ilé ni. It's exactly 11:22. Is now the 2nd of May 2021, the month of May. According to their correspondent, also learned, that means it was on the ground. Also learned mean that mo gbọ́ pé wọ́n sọ. So if a paper is writing this nonsense, ṣé journalist làwọn ilé náà? Bọ́lẹ̀ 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 já Yorùbá mi, bọ́lẹ̀ kájà journalist gbọ́n lọ́ngbà. I'm not saying, but yẹ àti mo bó ṣe ń lọ, wọ́n lọ́n gbọ́ lọ́wọ́ àwọn politician nígbà mi kọ́kọ́ náà is 419. You don't have any evidence to that. Tí ó ń sọ yẹn, kẹlọ sí kẹlọ bá dáadáa. Ibo ló ta sí? Ibo ló ta ìbọn yẹn sí? Ibo ló ta sí? Olè. 419 country, a country that has made life hell for people, hellfire. Ṣe rí gbogbo àwọn churches àti mọ́ṣáláṣí tán náà? Irọ́ ni ó, hellfire láwa yìí ó. This is the real hellfire. Ṣe ẹ ogun oṣó, ogun oṣó lẹ́ anybody is hellfire. Ebi ń pa mí nísìn, tí bá máa ṣe ṣùṣù nísìn, màá rí nǹkan tí máa fi ṣé tẹ ẹni tẹ́bi ń pa nílé nísìn nínú yàrá kan. I'm feeling a bit hungry now. Ṣé ẹni yẹn lè rí nǹkan kan jẹ nínú ilé? The most easiest thing that you can even think of, snacks ló ń pè nílùú òyìnbó. Òun ní snacks. Kí ló fi ń ṣe? Flour. A ṣẹ̀ máa import flour. Dangote a ṣẹ̀ import flour, BUA a ṣẹ̀ import flour. Àwọn ò lè ṣe tá a máa ṣe flour fúnra wa. Shit old country, messed up country, messed up. Jẹ́ n fi nǹkan sínú. Ogun. Ẹ jẹ́ àpè orin díẹ̀ sí while I let this settle down in. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. A ṣẹ̀ṣẹ̀ kankan. So why you all complaining? Orí máa fọ́ yín pa ni. Orí ó máa fọ́ yín pa ni. Ẹ jẹ́ àtúgbọ́ orin eléyìí díẹ̀ sí while I let my chin chin. Ẹni tẹ́bi ń pa nísìn, just like me, ǹjọ́ lè rí chin chin jẹ nínú ilé? Shit old country. Let's enjoy this particular track while I get a drink as well.
Ọmọ Yorùbá, ẹ ronú.
Àwọn ìfọ́n ṣe ń lọ tipẹ́ já sọ́fà tipẹ́.
Ọmọ Yorùbá, ẹ ronú.
A ti ń sọ́fà bọ̀ tipẹ́.
Àsìkò tẹ̀wá tí tó ká fọwọ́sowọ́pọ̀ ṣe gbọ́.
Àsìkò tẹ̀wá tó bá fọwọ́sowọ́pọ̀ ṣẹ́gbọ́n. Tọ́rọ̀ tá a bá dìjọ ikú ló ń kú. Àsìkò tí tó tẹ̀lé tàgbà ká máa ṣe dàgbà wa lọ́wọ́ àwọn amúnisìn o. Wọ́n ní tí mọ̀tò àbáfẹ́kọ̀dé ọmọ pẹ̀lú tẹ́lẹ̀ lórí àbíkò ìwé. Ọ̀rọ̀ Yorùbá ó tó kókó nílò inú. Gbogbo Yorùbá tó bá ń gbọ́ mi lórílẹ̀ ayé pátá. Igi gbọ́gbọ́n ló bá kú ní lójú bó ṣe máa ń wí. Àtòkèrè ló yẹ kí olójú ti lọ fara ní. Láti kékeré láti pẹ́.
Ẹni lówó ó máa jìyà, ẹni tó lówó ó máa jìyà. Shit o country.
Ọmọ Yorùbá ṣe ń gbọ́ mi àbí kì í dákẹ́jẹ́.
Àdákẹ́ o, a kì í pọ́n mágógó, orí akọ̀ máa fọ́ yín ni. Àwọn ọ̀nà dárúkọ mi, orí kan máa fọ́ gbogbo yín ni. Ẹ Kóìkí ni, Kóìkí ni, orí akọ̀ máa ẹ kàn máa ní headache, unnecessary headache lẹ́ máa ní. Kólúkálukú ṣe tiẹ̀, ìtẹ́mi mọ̀ ni mò ń ṣe. Ẹ kàn máa ní headache, bàbá headache lẹ́ máa ní. Let me start the broadcast from the next platform on Olayomi Koiki. Ẹni lówó á jìyà, ẹni tó lówó á jìyà. Messed up country. Ṣé ká gba call díẹ̀? Should we take calls before I go into more of the conversation? I think some of those are our walkie-talkie ló ń ṣiṣẹ́ yẹn. Let me just 'cause it could be conversation that shouldn't go into the broadcast. So let me just slow it down.
Are you on the line?
Let's open the phone line and take calls. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sórí ètò. +44 7594050979. Okay, I know. All right, let me reduce the. Okay, bear with me. The line is not gonna come through. Eh? Can internet nínú ilé? Mo ríru ẹ̀ rí. It's not working. Now we have to use a mobile phone to connect one, two, three, four, five, five device. Now mo fẹ́ tan ilé nísìn, but if I tan ilé, oh my, I would have loved to use it from the laptop because the laptop is much better to pick the calls. So I'm gonna now disconnect the hotspot, Wi-Fi táwọn lò lórí laptop. Ṣé life lélẹ̀? Eléyìí ń ṣe life now. It is not a life. It is crazy. Ẹni lówó ó máa jìyà, ẹni tó lówó máa jìyà. Gbogbo ẹni tẹ́ ń sọ pé ẹ Kóìkì, ẹ ẹ̀yin agitator yìí, ẹ̀yin secessionist yìí, ẹ fẹ́ dá wàhálà sílẹ̀. Wàhálà ti wà already. The country is not working for anybody. It is not working for somebody that has the money. Mobile networks, but hardly can we use it as I want to use it. Bí mi ẹ oníṣẹ́ bó ṣiṣẹ́ rí. +44 7594050979. That is the number to call. I'm not sure whether I can try ẹ̀gbọ́n bá lọ ìlú òṣì. Nothing is working. All right. So now I have to disconnect the laptop. Messed up country. Completely messed up. O máa sanwó, o máa jẹyà. O náwó, o jìyà. So I'm gonna now have to now mo ti yọ laptop, àṣẹ wa connect the phone. Ṣé bá a ṣe ń ṣe nílùú òyìnbó nìyẹn? I don't even remember the last time I go and search where my network. Àfi tó bá sọ fún wa pé ó máa go down. Ẹni ló wá jìyà, ẹni tó ló wá jìyà. Let's open the phone line and let's views, because a lot of you want to respond to some of what happened today, but let us focus on the message broadcast. Now let's go back into what those 419 paper have to say. This is a paper that is saying that they also learned. That means sure báwọn wà níbẹ̀. Very good evening to those of you around the globe and welcome to the broadcast. Okay, I hope I'm connected to the right. Okay. All right.
The line is open if you'd like to contribute as well, but let's continue with the program. Now, this paper, Punch, is saying that we also learned that the agitators on their way back from Eleweran, everything was recorded. And we have evidence to that. Every single movement was recorded. All right, let's go straight. And I know this is by Mr. Paul from Cambodia. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò. Ẹ wo ẹ, Ọlọ́run àtúbọ̀ mọ̀ fún wa ṣe. Inú mi dùn fún ọ wàláì wípé kò sẹ́ni tó fara pa nínú kinní yẹn lágbára Ọlọ́run. Ṣẹ́rí kan tó kù ní wípé gbogbo kọ̀ọ̀kan wà máa bá àwọn díẹ̀ díẹ̀ náà, àwọn tó sọ bẹ́ẹ̀ sọ̀rọ̀, máa pè wọ́n. Ṣẹ́rí àwọn kankan wà, ṣẹ́rí wọn ní láti stress ara wọn báwọn ọlọ́pàá yẹn wà. Ọkọ lásán tó báyìí ni ẹlòmíà mọ̀ pé nǹkan bá wọn. Ṣe understand? Wọ́n ní láti ra wọn sílẹ̀, wọ́n ní láti ra wọn sílẹ̀. Gbogbo ẹni tó bá wá rán ṣẹ́rí Dàpọ̀ Abíọ́dún yẹn, òun àti Oyètọ́lá yẹn pé àti tèkó yẹn àti wicked governor jẹ́ kó wọn ní èdè wọn, kò sí bàtà lè fi wọ́n wé. Devil incarnate ni wọ́n. Lọ́ọ̀ dẹ̀ máa mú gbogbo fẹ́fẹ́ àsopọ̀ irọ́ gbogbo àwọn tó jẹ́ olówó Nigerians ní láwọn ilẹ̀ Yorùbá gba 100% Nàìjíríà. Àwọn olówó ilẹ̀ ṣé àwọn náà rí nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí báyìí wípé àwọn people yìí, àwọn náà máa bá sùpàkì lórí gbogbo wọn sì ọ̀pọ̀lọpọ̀ náà ti ní problem, wọ́n ní problem. If we have our own Yorùbá country, people can learn from China. Wọ́n wò everything work perfectly. Olúwa owó lọ ní kò sẹ́ni.
Good evening, hold on, Mr. Paul. Hold on, Mr. Paul. If I don't say good evening to anybody, I'm going to say good evening to a very beautiful sister, Jenny Okafo. I can spot you right there. A very good evening. Welcome to the broadcast. Go ahead, ẹ̀gbọ́n mi, ẹ má bínú.
Yeah, kí àwọn olówó yẹn sìn wọ́n jẹ́ kí orí wọn kí wọ́n ṣí brain wọn sílẹ̀. Now this is the time to support àwọn people Fúlàní yìí tó ń ṣe sí wọ́n ṣe ń bọ́ bounce back lórí wọn. Gbogbo àwọn Adéǹgbà, gbogbo àwọn Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá tó jẹ́ kí orí aláya wọn pé wọ́n wo nǹkan tó ṣẹlẹ̀ sí. Àní tí àwọn amósùn yẹn ń sìn yìí, àwọn gbogbo wọn lè rí nǹkan táwọn others ní àti Niger Delta tó ń sọ pé nísìnyí wọ́n fẹ́ sọ̀rọ̀ impeachment, kò sí kankan náà àwọn olórí burúkú ti Yorùbá yìí tó sọ̀rọ̀. Ó sì ṣe especially àwọn amósùn yẹn kó wọn lọ́dà máa dín pẹ̀lú lágbára Ọlọ́run. Mo ní gbogbo àwọn tó lọ síbẹ̀ yẹn, Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú everybody. Ẹ ṣé púpọ̀.
A lot of people were worried what was going to happen during the rally. But I gave out a notice prior to the rally that if anything happened to any of those going out on a peaceful rally, we will hold the whole structure of Ogun State. Every atrocity that has been committed in Nigeria that we are about to break away from, whether it's the Biafra, the other tribes, Chibok girls, 100 of them, they were probably 16 years old. They're probably well matured now, giving birth to Fulani people in the forest somewhere in Niger, Chad. 100 of them, 7 years ago, we don't know where they are. So, if anybody thinks that all their atrocity that they've committed will go away, ah, go and look at those that committed atrocity during Adolf Hitler. I think there was a man in his 90s, if not 80s, I can't remember, near America. They picked him up. He was pretending, changed his own name. They picked him up. So at their age, people like Babangida, I pray he will still be alive. We are going to take him to the International Criminal Court. He will spend the rest of his life in the prison. And there's so many of them like that. Abdulsalam Abubakar, every single one of them. Every single one of them. I told you they can't open their account for auditing. Every one of them. Let them open their account. I am ready to open my account. I've told you that so many times. For, oh yes, for pure auditing. Even though majority of you that have given us whatever you wanted to give us, I will say, No, forget about that." Yeah, call and so. But all this bastard that kept us in where we are today for decades, more than 60 years of failure of independence, let them come and open their account for auditing. They will not do so. They can't fight a single terrorist. Is bringing out mechanism to come and fight us in a peaceful rally. Who the hell are you, Dapo Abiodun?
Not going to call you Excellency. Excellency, my house to you and your own people that eat from you. I don't eat from you. I will jẹun lábẹ́. And that is why we have stand firm. And people that knows knows. My sister, they're watching. They know what we've done in the past within the community in UK. You think Koiki Media just started yesterday? I've told you that. Ẹ wo picture tí mo lọ mú jáde. The picture of myself with Iba Gani Adams, Lógún Ọ̀fẹ́. That was in 2018 when nobody knew who was Koiki Media. Some people knew who was Koiki Media then. So you think I just popped up from somewhere? Yes, I might keep my profile away for now. But I told you, we've been on this journey for some time. That was his first visit after he became the Ààrẹ Ọ̀nà Kakanfò. So you think that when we are talking to them now and say, do the right thing for us as Yoruba people. Happy birthday to him anyway. So many of them like that. Okay, the number is +44 75 94050979. Wow, so many missed call on the WhatsApp. I do apologize for every single one of you. Ẹ má bínú. I think the phone was on silent. That was my fault. I really apologize for that. So what I'm going to do now, let's see who was the first person that called. Wow, 150 missed call. Lord of mercy. Let's go. Okay, let me refresh it. Ẹ má bínú gbogbo yín. I didn't realize that the phone was on silent. Because, okay, let's start taking the calls. Please, ẹ bá ṣe ní kọ́mọ́kọ́mọ́ kíákíá kó má pè rárá. Ẹ má tún gbọ́ra yín now. Ẹ lè gbọ́ra yín. Ẹ ti. Let me say this again. Mo ń bẹ̀ yín ni. You are watching me on your beautiful 60-inch screen. I understand that. You are enjoying it. But you cannot call on the show while you are listening to that same TV and then you still want to talk on the phone. It cannot work. You are not just disturbing me and disturb the whole people that are watching the broadcast. And you should be lucky that you got into the show. So if anybody does that, we don't have any more reason than to take the next call. Hello, good evening, caller.
Hello, ẹ káalẹ́ o.
Ẹ káàbọ̀ sórí ètò, màmá wa.
Ẹ kú iṣẹ́ o.
Iṣẹ́ nìyẹn.
Orúkọ mi ni Yọmí láti Èkó.
Ah, irú orúkọ mi náà lẹ́ ń lò ní. Ah ah. Ṣé Yọmí tí yín náà dàbí tèmi náà ni? Ṣé kò ń ṣe Yọmí tó burú ni tiyín báyìí?
Rárá. Rárá.
Because wọ́n ní Kóìkì ó ti dá wàhálà lẹ̀ fún náà ti dá wàhálà lẹ̀. Nàìjíríà dá wàhálà sí wa lọ́rùn, àwa náà máa dá wàhálà sí wọn lọ́rùn. Ẹ gbá gbọ́rọ̀ lọ, ẹ máa gbọ́ yín.
Bẹ́ẹ̀ ni o, à ń retí yín lẹ́kọ̀ọ́. Follow yín online lé ní Mr. Abẹ́òkúta. A rí àrà tí wọ́n dá, a rí gbogbo ẹ̀. Wọ́n ní wò ó tán.
Kódà. Ẹ ṣé gan.
Series ni o.
Series bẹ́ẹ̀ ni.
One ẹ̀ ṣẹ̀.
Kí ni àwọn fíìmù tó máa ń wò lẹ́kọ̀ọ́ yẹn náà ní rí àwọn DSTV? Kí ni orúkọ fíìmù yẹn? Àwọn season fíìmù yẹn rán mi létí. Ẹ̀rẹ́ kẹ́hìn náà máa wò. Ṣé kinní kan pa bí àwọn bíi Indian àbí no, ó ní orúkọ kan tó máa ń pè é, ẹ rán mi létí.
Ṣé àwọn.
Àwọn season problem every day. Zee World, àwọn tó ń wo ti dá mọ̀. Telemundo, but eléyìí ò ṣe Telemundo, àwa fi parí eléyìí because Telemundo is not something that they finish. Look, two of our broadcasts is down. It's a shit hole country. It's not working. It has never worked. Once again, a very good. That's what I deal with every day. We are paying heavy price. We have the money to buy the service, but we are not enjoying the. We have four network and none of them is working. Thank you very much, those of you watching us from US. I'm just trying to slow down to see if the other platform comes up. It's a messed up country. Out of the other two, people might say they're flagging. It's not flagging. It's the network. The messed up society. Yeah, Telemundo. Zee World, yeah. People watch it. Each time I come to Nigeria, people think I've just been coming to Nigeria. The only difference is this time around is on a different mission entirely. Remember we talked about account, money, and all that. Ilana said to us in the couple of months they will update us. But I told you that there's another Yoruba, even I was told there's another one as well after the meeting we had yesterday or day before yesterday. But I told you about the Yoruba National Trust Fund that I established as far back as 2018. I gave us the link. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ fẹ́ pè.
Even two of our broadcasts is down already, and I'm not sure whether it will come back or it will survive it or it will break. It's a messed up society. It's not just working. How people survive in this part of this globe is what I don't understand. You see, we lost it. So what I'm going to do, I'm going to have to start again. This is not a country. It's not a country at all. So we started again. So we lost the two broadcasts. We lost those broadcasts. So let me put the topic again. I'm just going to say part two. I'll edit it later after the broadcast. Shit, old country. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube tẹ́ lucky. Yeah, Facebook is gone. Yeah, no, I'm just about to start it again. It's a messed up country. Ẹni lówó máa jìyà, ẹni tó lówó á jìyà, ẹni tó lówó tẹ̀ máa suffer dáadáa ni. Shit old country. We're gonna start again. Me, I'm not tired yet. It's been a long day. I've been on the phone the whole day. Okay, while we're waiting, let's take more calls. Hello, caller.
Ẹ kálẹ́ sà.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò sà.
Yes sir, orúkọ mi ni Adéwálé Adémọ́lá sà.
Ẹ ti darapọ̀ mọ́ wa, ẹ káàbọ̀.
Láti Kòrò.
Ìkòròdú.
Èmi ni mo pè é, bẹ́ẹ̀ ni èmi lẹ send number mi sí Mr. Davis. So èmi ni wọ́n choose as ẹni tó deputize coordinator Ìkòròdú.
Ọlọ́run á dẹ̀ fún yín ṣe.
Yes sir. A ṣe meeting lẹ́nu ní Ìkòròdú and we thank God everything went well. But ó tó stage kan, gbàtà fẹ́ parí meeting, ó ti ń lọ towards the ending of the meeting. Àwa rí patrol van àwọn ọlọ́pàá mi tó wọlé. Wọ́n dé sọ́dọ̀ wa. Ìgbà tó wọ́n máa send fídíò yẹn náà sí, I have the videos. Mo ṣe fídíò wọn. Mo tẹ̀ ti send ẹ̀ sórí platform mi gan pàpà. Mo ti send ẹ̀ síbẹ̀. Èmi ni mo dé fìlà tí mo lò, mo dé fìlà.
Mo ti ra ìwò bọ̀, máa lọ wo later, ẹ má worry, ẹ máa sọ̀rọ̀ lọ, máa lọ check later.
So ìgbà tí wọ́n dé, they were videoing us. Ọ̀gá wọn tó wà wájú patrol ẹ̀ jókòó, ó make calls. So akànrí pé so ìyẹn kan gba mic nù. So bí yẹn ṣe tẹ̀lé ọlọ́ nìyẹn pé ó ní ṣé náà àwọn ọlọ́pàá tó ń dé inú òdùn náà. Ó ṣàbẹ̀rẹ̀ ní sọ̀rọ̀ tó benefit àwọn ọlọ́pàá pé ta ló lè sọ pé wọ́n ti gba pension wọn, àwọn tó jẹ́ pé wọ́n ti retire, then àwọn tó ń ṣiṣẹ́ yìí gangan presently yìí, ta ló lè sọ pé wọ́n ti fọwọ́ ìtẹ́ over 100,000 salary? So they were patient enough to listen to us. So ìgbà wọn ṣáà ń ṣe call yẹn lọ nínú patrol van yẹn. So ìgbà tó tó stage kan, most of àwọn tó jókòó ní àtìbútà àjọ jókòó, mo comment lórí ìyá kan. Ìyá yẹn, in fact, I really commend that woman. Báwọn ọlọ́pàá yẹn ṣe dúró tó ṣe, ìyá yẹn pariwo "Oòduà nation Èmi náà dìde, gbogbo àdìde, àní no going back, no going anywhere.
now."
Kò sí bọ́n bíbáyìí, kò sádà bíbáyìí, kò sọ́bì bíbáyìí, àbẹ́ ní kankan jà. We are only agitating for our nation and self-determination Is not Offense.
Is a right. It's our right, yeah. And we are not secessionists.
Freedom for everybody. You have your right for your self determination. So àdẹ̀dúró àkọsílẹ̀ pé ẹ mọ̀ pé àwọn member tí wọ́n mọ̀ bí nǹkan, for the first time they were scared.
Oh yeah, ẹ̀rù máa bà wọ́n.
They all left.
I can understand.
Ẹ̀rù bà wọ́n.
I can understand.
So ìgbà tó wá yá, àwa tá a jẹ́ coordinator àpàdà ṣe meeting kékeré kan, a lè sọ pé we will get back to you.
Ẹ jẹ́ kí n gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Ìkòròdú tó bá láǹfààní látọ̀, mò ń respond, má sì bá yín ṣe meeting ìyẹn, group yẹn. Mọ̀ tí mo fẹ́ kó yé yín ni pé Àbíkẹ́ Dábírí òun ló rán àwọn. Kò wá ń ṣe pé Àbíkẹ́ Dábírí ó mọ̀ pé meeting lọ níbẹ̀ yẹn, tí kò bá ṣe pé àwọn snitch tó ń gbé ní agbègbè kọ̀ọ̀kan.
Àdúgbò yẹn, ok.
Ẹ̀yin snitch, ẹ kàn waste time ara yín. Ẹ bá gba ₦500 lọ́wọ́ àwọn olóṣèlú, tẹ bá gba 1,000 pé àwọn ọmọ kan wá jókòó síbì kan, wọ́n sọ̀rọ̀ Yorùbá nation. Ẹ jẹ́ kó yé yín dáadáa pé ẹ̀yin kọ́ la máa bá fa wàhálà. Ṣe rí ọlọ́pàá yẹn àtẹni tó rán wọn wá, kò sí state náà ni mo sọ, kò ń ṣèmi ni mò ń sọ. Wàláì tàláì súnmọ́ bíi láì làzílà hùwà tó lè dẹ́rù bà wá. Ẹ lọ fọkàn balẹ̀. Bàbá, kí ni mo sọ fún yín? Ẹ lọ fọkàn balẹ̀ ni mo sọ. Ẹ lọ fọkàn balẹ̀.
Àti shut Nàìjíríà down, òun ló easy jù. Èmi ti sọ fún yín pé a máa ṣẹ́rí gbogbo wọn, àtàwa àtàwọn àwọn òkú wà òkè tẹ́lẹ̀, àbáwọ̀ òkè ṣáwà òkè la ṣe ń pariwo Yorùbá Nation. Àwọ̀ òkè, mo wà òkè nísìn, mo wà nù yàrá nísìn nínú studio kékeré wa báyìí tá à ń fẹ́ fún, tá à ń pariwo. Mo ra internet lọ́nà mẹ́rin, kò ṣiṣẹ́. Ó kúkú better kí gbogbo ẹ̀ má ṣiṣẹ́ pátápátá, ká fọ pátápátá.
Ká fọ́ lójú.
Torí tá a bá fọ lójú, àti ìwọ ọlọ́pàá àtèmi, tá a bá dẹ̀ ti paná, ah, iná ìyẹn ló dùn jù. Tá a bá ti lè switch off iná yẹn, torí ẹni tó ń bẹ̀rù yẹn, wàá mọ̀ pé ó ní nǹkan lọ́wọ́. Ẹ fọkàn balẹ̀ ni mo sọ. Mo ti bá David sọ̀rọ̀ nírọ̀lẹ́ already. Ó dẹ̀ wà lára nǹkan tí mo fẹ́ sọ lórí ètò tẹ́lẹ̀ pẹ̀lú ti DSS tó ló ń yọwọ́ lẹ́nu ní Ẹlẹ́yẹlé ní headquarters. Kò take wa ní anything láti take gbogbo ẹ̀ down. Fact ni mo sọ fún yín yẹn. Èmi ò ní sọ pé kinní kan, ìjà agbára là ń jà yìí, jungle justice ní. Tó bá dé stage kan, mo ti sọ fún yín pé anarchy máa dé. Jẹ́ ní gbogbo àwọn ọmọ yẹn tẹ́ ń wò yẹn tó wọ́n ṣe meeting, àyà wà, ẹ̀mí wà lọ́wọ́ wọn, but àwọn wò pé ṣé ta bá dá wàhálà yìí sílẹ̀, ṣé continuation máa wà àbọ̀ àwọn kan máa fì sẹ́yìn? Èmi dẹ̀ fi ń yé gbogbo yín pé bí gbogbo èèyàn bá fì sẹ́yìn, èmi máa dúró tán. Fact lẹ gbọ́ lẹ́nu mi yẹn lálẹ́. Ẹ mú yẹn padà lọ sí group yín pé tí gbogbo èèyàn bá fì sẹ́yìn, Chief Sunday Igboho máa dúró tán. Tí gbogbo èèyàn bá fì sẹ́yìn, gbogbo ọmọ Yorùbá máa dúró tán. Ẹ lọ máa sùn yín. Bọ́ bá kanlẹ̀kùn á bá yín, bọ́ bá kanlẹ̀kùn á bá yín, àwa náà á kanlẹ̀kùn lọ bá wọn. Gbogbo àwọn ọlọ́pàá ni mo sọ fún bẹ́ẹ̀, àti military, àti Operation Burst, àti DSS, àkíyà ni gbogbo yín mọ̀. Tó bá kanlẹ̀kùn ni mo sọ, tó bá kanlẹ̀kùn pé wọ́n dé o, ẹ ọ wá ṣe girigirigirigiri, kódà tó kọ́ gbé yín dàbújá, àwọn náà máa dàbújá. Nàìjíríà máa ó máa laná lẹ́sẹ̀kẹsẹ̀ ní níta fẹ́ fi jẹ́ kó laná wà lọ́wọ́ àwọn àgbà ló ní Kóìkì má sọ síta, gbé sábẹ́ kùn. Èmi fẹ́ sọ síta tẹ́lẹ̀, nígbà sọ kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Fact ni mo lè gbọ́ lẹ́nu mi yẹn. Àti last time èmi sọ fún yín pé àní Nigeria is not going to exist. Èmi ò fẹ́ mọ anybody fẹ́ ṣe ìtẹ̀mí máa ṣe pẹ̀lú gbogbo àwọn tájọ fẹ́ ṣe lèmi mọ̀. Ẹ fọkàn yín balẹ̀, kẹ́ lọ sùn. Ẹ sọ pé mi ni mo sọ bẹ́ẹ̀ pé ẹ lọ máa sùn, gbogbo yín àtàwọn tó lọ fún rally. Wọ́n bí bàbá ńlá wọn dá ni mo sọ, àti Sanwó-Olú o, àti Dàpọ̀ Abíọ́dún, àti Mákindé o, àti kò Mákindé o, àti Oyètọ́lá, àti Èkìtì o, àti wọ́n bí wọ́n dá ni mo wọ́n bí mẹ́wàá wọn dá kán rán yàn kan pé kó wá ká yín mọ́lé, àtàwọn thugs wọn pátápátá là ń fẹ́ là ń sọ fún, nítorí pé ọ̀rọ̀ Yorùbá la gbé dání. Ìtàlẹ̀ gbé dání yẹn, ní tó jẹ gbogbo alógún nìyẹn. Ẹ lọ́ máa sùn, kẹ́ fọkàn yín balẹ̀. Báyìí sọ̀rọ̀ lọ́la lágbára Ọlọ́run. Ẹ ní hó ha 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 mọ́ ọmọ wa kankan lọ́wọ́. Ṣẹ́rí bẹ́rù, ṣẹ́rí bẹ́ ṣe ń ṣẹ̀rù nígbà tó ọlọ́pàá dé, olúkálukú yá ń yọsẹ̀. That's the fear that you are putting on our people. Ẹ fà wọn snitch sí, please. Serious network situation. Those of you on the YouTube struggling with the Facebook this evening, we're struggling. My name is Olayomi Koiki, and I say a very good evening to those of you that have joined us. Maybe I should just end the broadcast and we start tomorrow, because if not, we'll be having issues. Your calls can't get through, and the broadcast is also going down. Chin chin leleyo, the most cheapest thing to eat, snacks. Ẹ lọ sílé àwọn èèyàn, wọ́n rí jẹ. Mad country. Serious attack on the network. It's a serious attack on the network. All right, let's continue. We still have people on the Olayomi Koiki, and I have the YouTube on. Hopefully, the remaining two platforms will come back. I will just end the show and we start tomorrow. So let us tell the, and now let me quickly, even though the other broadcast might not be able to pick it up as well. According to the spokesman, speaking with the newsman, okay, we lost that broadcast again. We lost it again. So we lost the broadcast. So I'm going to start again and see how far we go. Maybe I might just stay for, I don't know, struggling.
Really struggling with the broadcast. It's a shit old country. Messed up country. Speaking with the newsman, the publicity secretary of Ọmọ Káàárọ̀ Oòjíire Ọmọ Odùduwà Àtàtà, Ìbùkúnlé Olúwa John, described the rally as peaceful and violent free, and I can testify to that, and I can guarantee that. Any day, anytime. That rally was peaceful and it was violent free. That Abiodun wanted to turn into violence. John said the rally started exactly 9 a.m., ended about 4:30 p.m., and ended without violence. We were not part of any violence or hijacking of police rifle. Nobody even hijacked any police rifle. That is all lies. That is what Dapo Abiodun said they should be telling the international community and the rest of the people. That's what he's telling them. Pé kọ́ máa pariwo pé wọ́n ti gbàbọ́n lọ́wọ́ ọlọ́pàá. Tó bá gbàbọ́n lọ́wọ́ ọlọ́pàá, ṣé ẹ̀yin ọmọ yìí ìbọn tẹ́ kó fún ọlọ́pàá, ọlọ́pàá tó ń tàbọn lójoojúmọ́? Messed up country, messed up society. Maybe we should just end the broadcast tonight, because there's a strong attack. I don't know whether there's an attack, whether it's the network. Àtẹ̀mọ́ tó jẹ́ mọ́ báyìí. Messed up country. So we can't take calls and we can't continue with the show. As much as we still have the YouTube running, but not everybody knows the YouTube. I can say Olasukomi, I can say my sister Elaine. Mo rí message yìí, Korede, I can see you there. Àwọn kan fi sọ Yorùbá nation, ẹ̀rù ń bá wọn. Bẹ́ẹ̀ kí ìjọba má bàa gbé wọn. Ìjọba òṣìwọ́. Tani sẹ́yìn ní ọ̀pẹ̀ ní gọ́ọ̀mẹ̀ntì Fúlàní ló ń run gọ́ọ̀mẹ̀ntì yìí. Yeah, it's an attack. I know that. Yeah. They're sending a serious attack onto the broadcast. Nítorí pé mo dẹ̀ ti wà nínú location 9 book. Gbogbo náà la mọ̀. Àgbà ìdarí my brother. Messed up country. Ẹ tètè bá lọ get satellite phone. If I have satellite phone now, I bypass all their own network. Princess Ọláòṣìn Eléníyàn. Give update about the upcoming rallies. Okay, the upcoming rallies, we're moving to Osun State on the 15th. Yeah, on the 15th, Osun. It's going to be a mega rally. Then, yeah, so my brother Ojo, messed up country already. Mama Yemi see, I think people are probably coming through the other broadcast. So we just continue a little bit. Let me end it and then see if I can start it again. Yeah, something went wrong. I'm not in my ear. Lai Mohammed at work. Hey, Simon Ekpa Mani, báwo tẹ̀lé o ṣe máa ń sọ tiẹ̀ yẹn náà. They just keep thinking that we will stop when they are doing all their nonsense. Náà gbọ́n bàbá kan àti wà committed. It is too late. They're wasting their time. So the rally that is coming up will be coming up very fast. Make sure we are trying to make sure that a lot of people wants to have the T-shirt, and T-shirt are quite expensive to do. It's about 2,000 naira to make T-shirt. So if people can make T-shirt, we send you the template, or you do your own template, spread it among the people. People want to have the self of belonging. Kò dáa káwọn kan wọ T-shirt, káwọn kan má wọ T-shirt, káwọn kan dé fìlà, kan má dé fìlà. And people think that when we talk on air like this, that they've given us like maybe billions of naira to run all these things. So it's crazy. All right, I'm not sure what is going on. The whole network is down. Hey, double wahala for dead body and the owner for dead body. Connected without internet. Can you imagine? Àbí ṣé fóònù yẹn kú ni? Because we're using a phone for the hotspot. Ah, ìlú burúkú ní ìlú yìí. Fucked up country. Country. How can this be a country? We have all the system connected, but I can't even remember the last time I checked my router in the house.
In London. Can't remember the last time. I never did. I never did. I won't give up. We'll see if we can give it a go more. Okay, I think this one is back on again. So what I'll just do is I'll just see if I can take more few calls and then we see how far we go. Even if I get tired, this kind of work we are doing, you have to look at it as something that you want to deliver. And that's the job of every Yoruba sons and daughters. It's not just for Koiki Media. So we are back on again. Just for the benefit of àwọn tó ń gbọ́ wa ní, this is the third time we're coming back on. Well, I'll still take the calls as I want to. So that means I will return few calls as well back. Headache ni ẹni tó bá.
Hello, my brother.
Ẹ káàárọ̀.
Ẹ máa kú iṣẹ́.
Àwa nìyẹn.
Ọlọ́run á gbé wa délẹ̀ lórí tàǹtẹ̀.
Àṣẹ Èdùmàrè.
Ẹ̀dẹ̀ kú iṣẹ́ takuntakun tẹ́ ṣe ní Abẹ́òkúta. I was impressed with the showing of courage and Odùduwà spirit.
Ẹ ṣé gan ni. Àmín. Àmín.
Ẹ mo fẹ́ jẹ́ ká ẹ ṣe kíní kan sà. Hello.
Mo ń gbọ́ yín.
Ṣé ẹ gbọ́ mi?
Mo ń gbọ́.
Àwọn because bá a ṣe ń tà láti secure ilẹ̀ wa, then a ní láti secure oúnjẹ wa o. Àwọn custom wọ́n disturb àwọn ìyá wa nìbàdàn, wọ́n dẹ̀ lọ ń kọ́ shop. We need to do something about that before it's too late. Mo gbọ́ pé wọ́n tún ṣèlú ilé mi sìn. Mo ti lè notice tí mo ti gbàgbé ọjà yẹn. Tẹ́ bá get in touch pẹ̀lú àwọn ìyá lọ́jà yẹn nìbàdàn, wọ́n máa sọ̀bẹ̀ fún yín. Wọ́n dà wọ́n tún fẹ́ lọ lùsì store wọn bàdàn. And we need to take a very drastic step right now. Wọ́n jẹ́ tí wọ́n wà very very important, please. The harassment is too much and we have to do something.
All right, no problem. Ẹ ṣé gan ni.
Ẹ máa délẹ̀ lórí o.
Ẹ ṣé gan ni.
Thanks for returning the call.
That's okay. Bye bye.
All right.
Mo rí àwọn mummy mi kan nísìn. Another very powerful. She was with us during the rally in London. A dúpẹ́ fún gbogbo àwọn tó jáde ní London náà. Ẹ ti wọlé ní abẹ́ṣẹ́ ń lọ. Mo ní yẹ ti délé tàbí ẹ wo program.
Mo ṣẹ̀ṣẹ̀ ṣe tán náà ni mo jùwé wọ́n lẹ̀, mo wọnú mọ́tò mi, mo drive lọlé.
Ó yẹ bá wa dá sétò díẹ̀.
I really thank God for today o.
A dúpẹ́ fọlọ́run.
And àwọn pàtó sọ pé wọ́n kó àwọn èèyàn, mo wà nílé nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀. Mo ní láti mọ̀ pé bàbá just intervene because mo gbà tí o fẹ́ casualty as you guys are going up and down. Just pray that God, I don't want casualty. It's what we are want. Father, grant it unto us. But we don't want to lose people because the way and manner they are dealing with Igbo, I really pity Igbo. I really pity Igbo. But búburú kan kò ní ṣubú lù yín.
Àmín.
Àbọ̀ Ọlọ́run yóò dájú lórí yín. Bíbélì sọ bẹ́ẹ̀ ni àti ilé yín àti gbogbo àwọn tó ń ja ìjàgbára ó ní ẹwà fún iṣẹ́ àrà àti iṣẹ́ ìyanu. Bẹ́ẹ̀ dẹ̀ ló máa rí o.
Àmín.
Nígbà tí a bá máa lọ ṣọ́ọ̀ṣì náà, bàbá mi á tẹ̀lé yín lọ. In fact, I love the way and manner you publish it yesterday. Ó make it like even you are eating nama continuously. It makes the government to at least to hold. Torí mi ò rí nǹkan tẹ́ fẹ́ lọ yìnbọn fún. Kò sẹ́ni tó bá yín sọ̀rọ̀ substation. Self-determination. Self-determination different from what they are calling. I don't know what's wrong.
Wọ́n fẹ́ rope ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́ra wọn lẹ́sẹ̀ ni, kò ń ṣàwà.
At least bàbá ṣiṣẹ́ tá a bá dẹ̀ ṣe gbogbo yẹn tán, kí ni the next thing tó tún kù o?
Ẹ mọ̀ ọkọ tí yàn kan sọ fún mi nísìnyí ni pé, can somebody just get into their car by this time of the night in Nigeria? And this is what we are saying. Ẹ wo àwọn mummy wa nísìnyí, she just finished what she has to do, just got into her car at exactly 3 minutes past 1. Kò sí bó lè máa dá wọn dúró, kò sí. And this is what we are saying. This is the kind of society she wants to live when she comes. Can she do that in Nigeria?
Ń bó pàtó tó bá dàgbọ́ 6 pàtó wálé, aago 6 mo ti wọnú ilé mi kí mo wá ní Nàìjíríà ẹ̀ láíláí. But sábà lọ. You will come. Ó lè fẹ́ dídí, ṣùgbọ́n ẹlẹ́dẹ̀ wa máa dọ́yọ̀ọ́.
Ah ah.
Àwọn ọmọ ọlọ́mọ tó kà, àwọn yẹn ló fún mi ní ẹ̀dì, a graduate.
One of my cousin, a graduate, a quantity survey. Tó bá lọ ṣiṣẹ́ ṣiṣẹ́ lẹ́yìn ẹ̀, wọ́n máa fún ní 100,000, fún ní 100,000, £200. £200. Wọ́n ní báwọn ṣe ń pẹ́, báwọn bá gbẹ, báwọn bí ò tiẹ̀ wá ríṣẹ́. Tóun tiẹ̀ rí kan ṣe tóun gba 100,000.
Ìbọn tẹ̀rí ṣẹ̀ṣẹ̀ àìmọ́ àwọn tó jẹ́ graduate tó ń káàkiri, tó ń kẹsẹ̀ káàkiri.
Mummy, ọjà mummy, ẹ̀ mọ nǹkan kan, òun sì ríṣẹ́. Àwọn kan ò tiẹ̀ rí nǹkan kan. Apá wọn ra ọ̀kadà fún wọn, wá ní kán máa lọ wa ọ̀kadà. Tọ́kadà bá bàjẹ́, business parí nìyẹn.
Ó ti tán. Ẹ̀tẹ̀ tún ní kọ́ máa ṣubú, ẹ̀tẹ̀ ní kọ́ máa ṣubú lórí ọ̀kadà.
Ah, ó mú mi rántí ìgbà tí mo wọnú ìlú, ìkọ̀kọ̀ tó kọ́kọ́ wá sínú mi ni pé, ah, ìjọba wá dẹ̀ wá sínú ìlú ìyàwó ló wọ́n dẹ̀ rí bí ìlú ṣe rí. Wọ́n dẹ̀ rí, wọ́n dẹ̀ ṣe.
Wọ́n ti release gbogbo àwọn tó wà nínú kinní ẹ̀ tó ń béèrè question. They release every one of them, and ẹni tó bá dẹ̀ gbé láàárọ̀ ọ̀la, a tún padà lọ sí station yẹn. As simple as that.
Wọ́n ti lè ṣá wọ́n pé wọ́n ti lè lọ gbéyàn láàárọ̀.
Ah, ìjọba 419 yìí lórí irọ́, wọ́n máa ti rò pa ti quick quiet.
In fact, nígbà tí Dino Melaye jáde, ó ní Buhari is absent, and it makes me hold that language, which means Buhari is no more.
Àní Gbogbo wọn sì ṣẹ́rí tó ń pamọ́ yẹn, mannequin tó gbé sínú Aso Rock tó ń parọ́ fún èmi ti sọ lórí pé ìní tó bá jẹ́ pé Buhari gangan ló wà bẹ́ẹ̀ ni, kó tẹ̀ wá ṣe media chat pẹ̀lú wa ká bá sọ̀rọ̀.
Nítorí that man said Buhari is absent. When that man, why these people are, and look at the Lai Muhammed, I believe Lai Muhammed.
Ẹ gbogbo àwọn bàbá yẹn, má dá àwọn yẹn lóhùn.
And look at that man.
Ìtọ́ máa jẹ ló ń wá.
Yeah, nítorí orúkọ ẹ̀ bá bà kò jẹ́ kí n lè sọ pé it's 100% the Yorùbá. I'm telling you, ọkàn mi ò sọ bẹ́ẹ̀ nítorí Lai Muhammed náà lẹ máa gbọ́ ẹ̀ lè mọ̀ bóyá Fúlàní ni ìyá ẹ̀ àbí bàbá ẹ̀.
Ó dáa. Ó dáa.
Báwo lẹ ṣe lè máa pa èèyàn tínú yóò jẹ́ máa dùn? Ní lónìí nísìnyí, wọn àná àbíjẹta, bàbá kan pariwo ní Èkó Èkìtì pa wípé wọ́n kó àwọn kan.
Ẹ mo ti gbọ́, èmi náà ti gbọ́ audio yẹn. Mo ti gbọ́ audio yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ ṣiṣẹ́ lé lórí o.
Ó dáa. No problem. Ẹ jẹ́ àfẹ́ lómi náà láàyè. No problem, màmá mi. Ọlọ́run tó bọ̀ bá ṣán yín délé. After many after afẹ́tọ́ many minutes ẹ máa fi délé. Mo kàn fi láì díà káwọn èèyàn lè mọ bí.
This is 9 by 30 minutes and
In 30 minutes she will be home, as simple as that. Ẹ ṣé gan ni. Ọlọ́run àpá yín. Mo mọ̀ kẹ́ ẹ̀ máa gba gbọ́ ètò yẹn lọ bó ṣe ń lọ. Ẹ ṣé gan ni. Ara rẹ̀, èmi àti yín á sọ̀rọ̀ lẹ́yìn ọ̀rọ̀ iṣẹ́ tẹ̀bẹ̀ mí yẹn náà, mo ti àti jíṣẹ́ yẹn, a máa sọ̀rọ̀ lẹ́yìn.
Yes.
All right then, all right, bye bye. Ṣe ara ń tàn sọ nìyẹn. Ṣe rí ẹni tó ṣẹ̀ kúrò níbi iṣẹ́ ní 6 minutes past 1 a.m. in London, heading home now, under half an hour. Àfi tó bá yẹ pé wọ́n ṣe títì ló máa tún ní extra 10, 20 minutes. Ẹ̀yin tẹ́ wà nílé ẹ̀mọ́ ìyá ń jẹ́ ṣé gbèsè yín lára. Ẹ jẹ́ tètè ya darapọ̀ mọ́ wa, kẹ́ fi àwọn olóṣèlú sílẹ̀. Olóṣèlú wo? Àwọn tó ní kankan tó fẹ́ ọ́fà yín. Hello, caller. Ẹ káàárọ̀.
Ẹ kú gbogbo.
Ẹ bá gbóhùn yẹn sókè o, ohùn yẹn lọ́lẹ̀ díẹ̀, ẹ bá gbé sókè díẹ̀.
Mo ní ẹ kú gbogbo nǹkan tẹ́ ẹ ṣe. Ọlọ́run àkókò wà pẹ̀lú àwọn pẹ̀lú gbogbo ilẹ̀ Yorùbá.
Àṣẹ Èdùmàrè o.
Mo kàn fẹ́ béèrè pé ṣé ẹ gbọ́ story tán ló ṣẹlẹ̀ níbi Ọ̀fadà mọ́ kínní?
Mo ti really follow story yẹn, but mò ń wo tí mò ń rí nígbà tí wọ́n ṣàkóra wọn lọ sọ́dọ̀ Oríyọmí Hamzat. So I don't know, I mean, the problem will continue.
We are really scared.
Ah.
Torí bẹ́ẹ̀ mi ní farm ń bẹ̀.
Ok, ṣáwọn tó ok ọ̀tọ̀ tún nìyẹn. Ṣé ti àwọn tó lọ jára ìsinmi rò pé ń sọ ni?
No, ní Mòwe Ìbàfò, Ogun State.
Ṣẹ́rí, let me say something. Ṣẹ́rí, gbogbo ọ̀rọ̀ Fúlàní wọlé yẹn, a lot of people keep asking, what can we do to it? Until tá a bá gba Yorùbá nation tó la ti lè clear gbogbo problem yẹn. The only thing we can do is káwa máa make sure pé I need defense mechanism. I am not a security consultant. I am not a security expert. Mine is the media. Ẹ ti understand ẹ̀ sìn kí nǹkan kan ṣẹlẹ̀, ká jáde ká òun ni mo ń sọ ní èmi respond sí article àwọn 419, gbogbo àwọn paper tó máa sọ̀rọ̀ lọ́la tó ti bẹ̀rẹ̀ sí parọ́ mọ́ àwọn ọmọ wa. Even if we don't respond to them, we care less, but ìtorí ọjọ́ iwájú. But to go back to question tí àwọn èèyàn máa ń béèrè pé, Kóìkì, kí la máa ṣe sọ̀rọ̀ gbogbo àwọn Fúlàní tó ń kó wọlé, tó ń wọlé?
Kò the only thing ó dàárọ̀. Good night, my sister Jenny. I'm still here. This man doesn't get tired. I'm sure you know that. All right, very good night and have a pleasant sleep. One thing I need to understand ni pé the society we are living now tolerates that. We are worried about the Fulani now. If Chad, Mali breaks down, as you are looking at the unfolding things happening there, a lot of people are not looking at what is happening in Chad. Ṣé ní gbogbo problem tó wà ní Chad yẹn? Chad ló di Mali mú. Àwọn military Chad, àwọn ló ń secure Mali. Tí Mali bá dẹ̀ ti break down, gbogbo àwọn Fúlàní tó wà nísàlẹ̀ yẹn, lókè yẹn, ibo ló ń bọ̀? Wọ́n ń bọ̀ ní Nàìjíríà. So the only thing we can do now is pé ká tètè gbogbo wa pátápátá ṣẹlẹ̀ tó ní kò kàn ń sórí inú Lexus ẹ̀yẹn lọ́ọ́ máa ti gé orí ẹ̀, torí pé àwọn Fúlàní yẹn, a lè stop wọn tó fi ń wọlé. Tí ní ọ̀kan bá ní a máa stop wọn, irọ́ náà, gbogbo àmà bá ká fúnra wa. But what we can do is ká make sure pé we are there at the closest time. Ẹ worú woman tí àǹtí wa tí wọ́n pè wá láti Italy, wọ́n ti rí bàbá wọn nísìn. Even though àwọn Yorùbá kọ̀ọ̀kan náà, àwọn 419, ọmọ àlè Yorùbá kan, àwọn náà ti ń fún àwọn Fúlàní lọ́wọ́. And one person said that on a message to me pé Koiki, ó sure pé kódà ìyá yẹn ó ń ṣe exam ní wọ́n lè concentrate. She kept sending me a message, ó sure pé àwọn Fúlàní ló attack bàbá yẹn. Àmọ́ níwẹ̀ ń tọ́ sọ fún wa nìyẹn. But anyway, Fúlàní wà involved, but also àwọn ọmọ àlè Yorùbá náà wà involved. So what I can only say is, when things happen, àwa láti lè ní òkè anáwọn kan tó yẹ pé tó bá ti pè wá, yàtọ̀ sáwọn tó fẹ́ wọnú igbó bí àwọn ọlọ́dẹ nǹkan, ọlọ́dẹ tó dẹ̀ fi wọnú igbó náà, ó láti lè jẹun kánú. Sọlọ́dẹ tẹ́ ẹ̀ fún lóúnjẹ lẹ́fẹ́ ní kó wọnú igbó. Ẹ ti understand nísìn? So until tá a bá gba ìlú wa tán finally la lè defend the border wa. But for now, Fulani influx will still continue to come through. But we need to continue to go and give awareness to our people to prepare their mind pé Fulani ti wà láyìíká wa, so that if anything happen, they can defend themselves. Ìtẹ̀bá lè fi defend ara yín, kẹ́ fi defend ara yín. It's as simple as that. ABC.
Okay. But we in diaspora, we are really appreciating you.
Ẹ ṣé gan ni, mo lè náà, àwọn náà dẹ̀ appreciate gbogbo yín. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
Me, I'm a farmer back at home.
Farmer ni wá tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire. Wàhálà takóra wa sí pẹ̀lú ìjọba Nàìjíríà, 419 amalgamation ló dá wàhálà sí wa lọ́rùn báyìí, because if there was nothing called amalgamation, our life would not be what we are today. Our life is miserable. Even with, ẹ wo nísìnyí, gbé abroad nísìnyí, gbogbo ọkàn yín, gbogbo mind yín, ilé ló wà, nítorí pé ẹ wò pé, ah, mo dẹ̀ ní ilẹ̀, ah, ilẹ̀ tí bàbá mi fún mi o, kábíyèsí ẹ.
I swear.
Ẹ ilẹ̀ tí bàbá mi fún mi.
I have people working on the farm. Like I don't sleep.
But
Always following your program to hear updates about everyone down there.
Anyway, I ní lose hope. We are almost where we are going, and that is Ẹ ṣé gan ni, thank you very much.
But I really appreciate the One or two with Abale ma assist.
No problem.
Always come.
No problem.
Some might not be financially.
Ah, àwọn ìyá kan ti wọnú àdúrà, wọ́n ti wọnú ẹ rò pé tèmi bá ń dún yẹn, àwọn kan náà ń gbàdúrà lẹ́yìn, àwọn kan ń béèrè pé Kóìkì, kí ló kí ló.
Sọ̀rọ̀ ńgbà kan gbà tá a fi ń sọ̀rọ̀ Bitcoin also.
Okay, I think I remember. Alright, ẹ ṣé gan ni. Ẹ jẹ́ àtúnfẹ́ lòmínà láàyè. Mo appreciate caller tó pè tán àti gbogbo ẹ̀yin tí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa. I will run it for another few more minutes, not straight away, because we've missed few calls. The line is still open. We just want to get your views. Okay, mo ti rí bàbá wa Kẹ́hìndé. Let me see if I can get him back. I didn't see you today. Were you at the rally? I'm sure some of you were probably, ah, ibo ni Kóìkì gangan wà? Ẹ má worry. Ibi tí Kóìkì wà kọ́ ni Kóìkì ni gbogbo àwọn tó jáde yẹn. Hello. Hello.
Hello, Mr. Koiki.
Mo wà pẹ̀lú yín.
Yeah. Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́ takuntakun.
Àwa nìyẹn.
Ẹ Mr. Kẹ́hìndé ló ń sọ̀rọ̀. Mo wà níbi rally yẹn lénìí. You understand? Mo wà níbi rally yẹn lénìí. The rally was so peaceful. It was so peaceful. Kí it was so peaceful tó yẹ kí wọ́n ní initially wọ́n mú àwọn ará wa tó jẹ́ bí 11 people a lọ sí station, wọ́n fi wọ́n lẹ̀. You understand? So àwọn police yẹn, wọ́n ṣáà ń tẹ̀lé wa, wọ́n ń tẹ̀lé wa, wọ́n ń tẹ̀lé wa, wọ́n ń tẹ̀lé wa. You understand me? Wọ́n ń tẹ̀lé wa.
So ìgbà táwa wà ní Panṣẹ́kẹ́ or whatever, Panṣẹ́kẹ́, you understand? Ìyá wa ń gbọ́ pé wọ́n ní ẹnìkan ti shoot, àwọn polisi kan ti shoot ní kí ló ń porúkọ ẹ̀? Wọ́n ti gbàgbé orúkọ Abẹ́òkúta yẹn, mo rí lè mọ orúkọ yẹn, you understand? So kò dẹ̀ sẹ́nì kankan tí ó bá ọlọ́pàá jà. Bọ̀bọ́ yẹn ló shoot. Ọlọ́run ló dẹ̀ ṣe pé ká ní ó ti pa lára wa, ká ní ó ti pa lára wa, kí làgbà máa sọ? You understand? So adúpẹ́, adúpẹ́ fọlọ́run. Àwọn náà ń confirm ẹ̀ pé àdúró lásán, àwọn kan ń confirm ẹ̀ pé àṣírí rárá, àṣírí. And àwọn ọlọ́pàá yìí, I just don't understand them. These Yoruba people, I just don't understand. We are fighting for you people, these police people.
No,
Police ni o.
Àwọn because wọ́n sì ń gba order lọ́wọ́ Fúlàní, so yan àwọn tẹ́lẹ̀ à ní láti máa worry nípa yẹn. Tí wọ́n ní pé kọ́ má disturb àwa. Tó bá ti disturb wa, àwa náà máa disturb wọn, but a disturb wọn nísìn ẹ wọ́n gbàbọ́ lọ́wọ́ ọlọ́pàá. Irọ́ ló bá dé, bàbá ńlá irọ́, 419.
Lọ́wọ́ ọlọ́pàá ń bẹ̀, kò sí, kò yẹ òṣèlè.
Àwọn ọmọ táwa kó jáde, wọ́n ń ṣe olè, wọ́n ń ṣe 419, wọ́n ń ṣe jàǹgùlú jàǹgàrà, àbí báwo ni Yorùbá ti fẹ́ sọ tí mò ń wá? So all right, Mr. Kehinde.
So we had a peaceful rally today, you understand me? Àwọn ọlọ́pàá kan wà tó wọ́n.
Eyewitness report: this individual was there live. I was there live.
But àwọn ò lè ṣe nǹkan kan nítorí uniform wà làwọn, you understand pé, you understand? So we had a peaceful rally.
Ó dà.
So bó ṣe rí nìyẹn.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. A máa sọ̀rọ̀ lọ́la lágbára Ọlọ́run. Òun lẹ ti gbọ́ láti ẹnu. Hello caller, let's go straight to the next call.
Hello.
Ẹ káàbọ̀.
Ẹ kú program yìí o.
Àwa ni ẹ sà.
Àdẹ̀kú àṣẹ lórí program o.
Àmín.
Ọlọ́run á túbọ̀ sọ agbára yín di ọ̀tun o.
Àmín.
God will renew your strength.
Àmín.
Ẹ kú iṣẹ́ gan ni.
Àwa ni ẹ.
Yes sir. Mo ní kí n kí yín fún iṣẹ́.
Ẹ ṣé gan ni. All right, ẹ ṣé gan ni. Thank you very much. I will only go up to 1:30 because ẹ ti jẹ́ kí broadcast yẹn, because cutting in and out. So tó bá di 1:30, so I only have about 15 minutes, I'll bring the show to an end. So ẹni tó bá ráyè wọlé lẹ́nìí, ẹ wọlé lọ́la. Àwọn tó bá ti wọlé, ẹ bá ṣe ní kíákíá. Hello caller.
Hello sir.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, láti South Africa ni.
South Africa, go ahead.
Yeah. Ah, ẹ wo, mo appreciate iṣẹ́ tẹ́ ẹ̀ ń ṣe o. Mo appreciate then mo fẹ́ kẹ́ mọ̀ pé àwa tá wà ní òkè òkun bí I really support yín.
Ẹ ṣé gan ni.
Gbogbo nǹkan la fi support yín.
Ẹ ṣé gan ni.
So mi mọ̀ bó bá bí ìtẹ̀lé débẹ̀, nǹkan tí má lè fi ràn yín lọ́wọ́ bí alẹ́yìn ìsìn, ẹ̀kẹ́ pè ní ẹjọ́ torí Ọlọ́run.
No problem.
Then nǹkan kejì tí mo fẹ́ sọ fún àwọn Yorùbá tó ń gbàbọ̀dé, mo fẹ́ kọ́ mọ̀ pé kì í ṣara wọn ni wọ́n ṣe fún un. Because ọmọ pé kéré tó béèrè lọ́wọ́ mi pé, "Daddy, I heard they are killing Yorùbá. Are you Yorùbá?" Ìtìjú ni ọmọ pé kéré tó tàbí sí àjòjì. So bó bá lẹ́ni tó ń gbẹ̀yìn tó ń gba ẹbọ jẹ́, kó mọ̀ pé ọmọ òun lòún ṣe, òun ò ṣe ara wọn.
Ó dà.
Òun ò ṣe wá o, ara ọmọ ẹ̀ ló ń ṣe.
Ó dà.
Ẹ ṣeun gan sir.
Ẹ ṣé gan ni.
Daniel orúkọ mi.
Àwọn èèyàn máa ń béèrè tí bá ní, let me put this out always and I'll continue to say so. Okay, let me quickly, because torí pé àlásìkò púpọ̀, ó ti jẹ́ kí cutting and out of the show has really also killed the, but I've delivered the message at the first point of the broadcast. So if you have missed that, please go back and watch it again. The internet is really, we're struggling with the internet. It looks like there's a lot of attack on us on the internet. It keeps going in and out. People always say, okay, there's another call from mo ẹni tó ń pè yìí. Okay, lára àwọn ti Kòròdú náà ni. Ó yá, gbóhùn sókè.
Ọ̀gá mi sọ.
Ẹ bàbá àgbàlagbà.
Mo ń follow program yẹn lọ bẹ́ẹ̀ ṣe lọ. Gbogbo ẹni mo ń wò, mo ń gbọ́ ogun kan ní. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ẹ bá wa address. Mo mọ̀ pé àwọn kan wà online tó ń follow yín báyìí lára àwọn tí Kòròdú. Ẹ bá address nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu, kẹ́ ẹ jẹ́ bá fún ọlọ́kàn balẹ̀ pé irú
Mo ti sọ, màá tún sọ again. Mo ti sọ before, mo mọ̀ gbàtẹ́ join wa. I said ẹ̀gbọ́n ẹ èèyàn kan ti pè láti Kòròdú tó jẹ́ lára àwọn tó ṣe meeting yẹn. Kódà wọ́n ti sọ fún mi láti ọ̀sán. Mo ti sọ fún Àbíkẹ́ Dábírí ló rányàn wá, òun ló rányàn wá. Àwọn ọmọ tiẹ̀ wà nílùú òyìnbó, ètò pé ọmọ ẹ̀ ló ń lọ ni wọn àti bàbá gọ́sìmẹ̀ tó kúrò lógùn State yẹn. London ló ń gbé. Wọ́n mọ ibi tó ń gbé, mi mọ ibi tó ń gbé, wọ́n mọ̀ mí, gbogbo àjọ mọ́ra wà ẹ àbí. Ah ah, ọ̀ṣẹ̀ bọ́ṣẹ̀ kò mọ ọ̀ṣẹ̀ kò mọ ní bí a ṣe 2 years ago ni Ìwọ kọ́ àwọn ọmọ tẹ̀yìn sí London, àwọn ọmọ ń jìyà ní Kòròdú, wọn náà fẹ́ ṣe Yorùbá nation, ẹ wá ń gbé ọlọ́pàá wá bá wọn. Mo ti sọ, ẹni tọ́lọ́pàá bá gbé station yẹn, ó máa wọlé ni. Kóìkì ló sọ̀rọ̀, ó máa wọlé àti DSS àtọlọ́pàá. A sì ń bá yín rọra fẹ́ ní bàbá náà yín lóògùn àjọ gbogbo building yẹn wálẹ̀. Ẹni ṣoríire. Ìwọ jókòó sàbújá, àwọn ọmọ tiẹ̀ wà ní London, àwọn kan tó wà ní ẹlòmíì ní Kòròdú yẹn kò ní proper toilet. Tó bá wọ toilet báyìí, wọ́n ṣẹ̀ máa dánmi sínú WC yẹn ni. Ṣé life nìyẹn ní 21st century? Kíyàn bó kaka tán nísìn, kó ṣe fi flush, kó máa fi bucket, kó máa fi dánmi sínú ẹ̀. Fẹ́ni tó bá tẹ̀ ní WC nìyẹn, tó bá ní abọ́ sínú gbó. Ṣé life nìyẹn? Ìzá ṣe life táwọn ọmọ tiẹ̀ ń gbé ní London nìyẹn? Máa fojú gbogbo yín rí, máa bo a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ lọ́ fọkànbalẹ̀, gbogbo yín ní Kòròdú at across the Yorùbá land. Kò ṣe mí nìkan mò ń sọ̀rọ̀, gbogbo ọmọ Yorùbá ló ń sọ̀rọ̀. Ẹ lọ́ fọkàn yín balẹ̀. Wọ́n wúwo wòlé mọ́ a sọ̀rọ̀ lọ́la jàre. All right then. Gbogbo state ni wọ́n ní kò sí rally ní state kan. Pọ̀ bí bá yín da, bá yín ni mo sọ, bá yín, kí n má darúkọ ìyá yín torí mo respect obìnrin. Bá yín ni mo sọ, bá yín ni mo sọ. Ẹ wojú tèmi dáadáa. Ẹ gbé jù lẹ̀ ni, ẹ gbé jù lẹ̀. Bẹ́ẹ̀ bá sá kò ní wọlé, àfi tó bá jẹ́ pé tí mo gbé dání, mo tún ní nǹkan míì tí mo fi ń parọ́ lé lẹ́yìn tí ì bá sí lórí ètò táwọn èèyàn wò mí. Ẹ máa gbé, ẹ gbé jù lẹ̀ ni. Tó bá dẹ́ gbé jù lẹ̀, wàá kú sórí ẹ̀ ni. Ẹni ṣoríire gbogbo yín. Àná àṣe Yorùbá nation, àṣe Nàìjíríà mọ̀, àní Yorùbá láàfin ṣe. Ẹ tún fẹ́ fà wá sóko ẹrú. 2023 kọ́, 2020 10 ni. Ẹgbọ́n sókè jàre, ẹ̀gbọ́n mi, gbọ́n yín bó wà pẹ̀lú yín. Ọ̀dà ṣé kí n bá mọ̀ pé lómi ní kitchen, ẹ wá ń fomi, ẹ fi ń tán mi lójú, ẹ wá ń rọ̀nà omi ní bathroom. Ẹ ti mọ̀ pé kò sómi ní Nàìjíríà. Àwọn gbọ́ mi o. Ẹni tó ń pè yẹn bí wà tẹ́ pé wọ́n rọ̀nà tap ni. Ìyàn bọ́ sí bathroom kó má lè ṣomi, bọ́ sí bathroom kó fi sáré wẹ̀, àṣẹ ìlọ máa pọnmi sí kànga. Kànga ẹlòmíràn, omi kànga ló ń mu. Ẹni sóríire gbogbo ẹ̀yin politician wèrè. Ẹ rẹ̀ pé mo bá ń ṣeré ni. Ẹ̀yin ń gbé life, ẹ lọ ń gbé ní Ìkòyí, ẹ ń gbé ní Banana Island, ẹ ń gbé big man, big woman, ẹ ń wa bíbí káàkiri. Ẹ ọmọ kékeré wà tẹbí ń pa, kò rí oúnjẹ jẹ, kò rí nǹkan kan ṣe. Mo ní ẹ gbọ́ mi tí mò ń sọ ni. Mo ní ṣé ẹ ń rọ̀nà omi ni? Torí rà bí àtẹ pé fẹ́ bọ́ sí bathroom, ẹ dẹ̀ mọ̀ pé kò sómi Nàìjíríà. Ṣé kitchen lẹ wà ní? Ṣé ń dáná ni?
Ó ti bọ̀ sáré wá sí restroom mi.
Ẹ mo ṣáà ń gbọ́ mi tọkòtòkòtòkò. Àwa táwa bá lo toilet ṣàṣẹ máa dá mi sínú kànga, ṣá máa fi pọn kànga, máa ṣẹ̀dá sínú balùwẹ̀.
A kàn máa dá kíní WC lẹ́ẹ̀kan náà ni olórí máa dà sá lọ, máa pọ̀ sí gbogbo kíní lọ.
Ẹ gbóhùn sókè.
Ẹ mo bá kí nípa kórìíre rally mi.
Ká dúpẹ́ fọlọ́run.
And for the road brokers, mo wò láti bẹ̀rẹ̀ títí tóbi dé òpin.
Ká dúpẹ́ fáwọn ọmọ wa tó jáde, tó bá wa ṣiṣẹ́ yẹn dáadáa.
Mo fẹ́ sáré courage àwọn boys wa tó jáde.
Ẹ ṣé gan ni.
They are very very courageous. And that is a reflection of your work. Lẹ́yìn tẹ́ jẹ́ leader àwọn tẹ́ ti ṣe. Ọlọ́run kọ́ máa fún yín ṣe.
Àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè.
Mo fẹ́ kí yín náà ni mo fẹ́ kí yín kí yín pé àwọn rírì nǹkan tẹ̀ ń ṣe.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni.
Àwọn Ọlọ́run tó dálẹ̀ tó dá àwọn wá tì í lẹ́yìn.
Àmín.
Àní ṣe lásán.
Àmín.
Ọ̀rọ̀ èrò Yorùbá nìkan àní fi pìtàn.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run ìmọ̀ gbogbo yín tẹ̀lé wà ní forefront. Tó láwọn ò sí lé. Bẹ́ẹ̀ tẹ̀ wà ní tẹ́ dojúkọ tẹ̀ dàyà kọ́.
Àmín.
Lágbára Ọlọ́run, ẹ̀jẹ̀ yín wọ̀n nípa sílẹ̀.
Àmín, àmín, àmín Jésù.
Àmì wọn nífẹ̀ẹ́ mi ní ṣètùtù.
Inshallah, inshallah.
Àwọn wá sáyé lójú ẹ̀mí àti tàwa náà.
Àmín. Àmín, àmín.
So mo ní pé kí Kí bàbá Sunday Igboho ẹ wa wọ́n ṣe takuntakun.
Ẹ ṣé gan ẹ̀gbọ́n mi. Màá jíṣẹ́ fún wọn. Gbogbo wọn ni màá kí. All right then, ẹ ṣé gan ni.
Màá pè yín lẹ́yìn.
No problem.
Nǹkan tí mo fẹ́ sọ fún yín.
All right then, a sọ̀rọ̀ lẹ́yìn ètò. Ẹ jẹ́ wo ṣé France wọlé. Bàbá mi Gbénga láti France, bàbá Chief Sunday Igboho ní máa kí gbogbo yín. Ìyàn kan náà wọ́n gbúrò wọn bí ènìyàn sí nínú, kò sí nínú ibi tí àti ìgbà tí yàn bá náà wọ́n gbọ́ ohun bàbá wa Chief Sunday Igboho tí mò ń ṣe program ní àná kọ́là ń ṣe program tí bàbá ọ pè wọ́n ní kó wá gbé fóònù fún mi pé nǹkan kan gbọ́dọ̀ ṣe gbọ́ àwọn ọmọ wa. Àdẹ̀dúpẹ́ pé wọ́n ní gbogbo àkàrà tí kinní kan bá kó sínú epo ló ń wà jáde, àkó wọn délé padà. Àdúpẹ́ fọlọ́run. Ẹgbọ́n sókè, ẹ̀gbọ́n mi tó wà lórí ìlà.
In fact, I
Appreciate you more and more every day. And kí ni agitation yìí, kò sí nǹkan tó múnú mi dùn láyé ètò. And you are giving me hope every day.
Ẹ ṣé gan ni.
Màá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó jáde ní àná. Ọlọ́run á máa fún wa ṣe.
Àmín.
Sorry, you opened a page today tí ó ti wà lọ́kàn mi tí mò ń take time láti sọ nípa ẹ̀. Òun ni pé tí anybody, while we are on this journey, tí anybody bá commit any crime against any agitation àbáwọn tó ń jáde, agitator àbáwọn tó ń jáde, a máa revisit ẹ̀ lágbára Ọlọ́run tí Yorùbá Nation torí crime against Yorùbá Nation.
Bẹ́ẹ̀ni, normal nìyẹn, bẹ́ẹ̀ni.
Inú mi dùn pé o fi ẹnu sí and gbogbo àwọn eléré òṣì òṣèré ẹ̀ Nollywood ní òkèlè kan wò ní o tí wọn ò sọ̀rọ̀, tí wọn ò rọ́rọ̀ sọ sí, torí láti bí ìjẹta ìjẹrin odò kọwọ́ bọ́ǹdì ní gbogbo wọn gbèrú sórí ọ̀rọ̀ Yorùbá Nation. Kò sí torí sọ́ńbẹ̀. Tó bá jáyé ìgbà kan ni àwọn bàbá wa wá bí àti ogun àlè àwọn olórí àti fi kọrin Operation Feed the Nation. Gbogbo àwọn kọ̀ọ̀kan lẹ́nu wọn lẹ́yìn kan bá rò pé time kan ń bọ̀ ẹ tó ń bá lọ darapọ̀ mọ́, tó bá yá wọ́n máa gbà wọn láyè fóní. Crime against Yorùbá Nation ni. Ewu kan tiẹ̀ tó wà láàrin wọn, one short devil kan báyìí, ọmọ.
Ẹ má tẹ̀ dárúkọ wọn, ká má fún wọn ní preference.
Dárúkọ ọmọ sẹ́yìn ni ó kúrú wèrè kan báyìí. Tó bá dáwọn eléré àbí nǹkan kan ló ṣe kankan, á ti lọ́ọ́ máa pariwo, á ti máa jó kiri, á máa yọ pé wọ́n pààyàn nílùú wọn ní Ìsẹ́yìn ní gbogbo ọ̀rà, wọ́n ń bá wọn sùn, wọ́n ṣe pé a ò gbọ́ kankan ní ẹnu ẹ̀. Tí iye wa náà wà mẹ́tọ̀ olórúkọ gidi, àgbọ̀n kankan. Sórí inú mi dùn ọ̀rọ̀ yìí pé tí ó bá di ìgbà yẹn, ẹ tó bá commit anything àbí tí ó gbéra sí, tí ó sí nínú ìjà, òun náà commit against Yorùbá Nation.
Bó ṣe máa rí nìyẹn.
And we need to revisit.
Bó ṣe máa rí nìyẹn.
Lágbára náà.
Ẹ ṣé gan ẹ̀gbọ́n mi. Ẹ má bínú, gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ dá sí ẹ, tí bá ní kò rẹ̀ mí, irọ́ ni máa pa wọ́n ní kò kí n rẹ odò lọ́ máa ń sọ. But I just, it's been a long day. I've been up. I don't want to exaggerate. I've turned off the data so you won't get through for now. I said I want to end the broadcast at 1:30. Ẹ má bínú. I'll be on definitely tomorrow, but I always watch the other broadcaster to make sure that we're not competing with each other. I waited until Maegun finished his program. I knew it was live. Àbúrò mi àtàtà, Mayegun General, Mayegun ti dé. Àwọn ará ilé mi, big screen la máa fi ń wo Mayegun. Mayegun ti dé. I was watching Lady K, my sister Tenya Mologo was also live picking up the broadcast. I saw Sister Dara was boiling. She tried to call me, but èmi gan gbà tó ń pè yẹn gan, èmi gan tẹ bá tẹ̀ mọ́. Anyway, let me not just go into details. Àwọn bí ṣe ń boil. But gbogbo ẹ fẹ́ tó ibi tó yẹ kó tó. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, à ní fojú pẹ́ nìkankan rẹ. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ sì fi pè wá tí ẹ lè pè. Ẹ 1:30 ti lù ní ìsàlẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ a dúpẹ́ fún gbogbo wa fún intanṣe ṣe rí. Àwọn kan máa ní Koiki World, it's true gbogbo tó ń ṣe yìí, but give us the policies, give us the formation, nǹkan tá a lè ṣe and all that. Put all these things together. I was at Ile-Ife. I won't tell you when I'm moving around, but I go around the Yoruba land. I've been to a few of places, but I'll keep that to the wrap. I go around. Mọ̀ pé lójú wọn pé kó pàdé mi lójú títì, pé kó kidnap ẹ̀, irọ́ lẹ pa. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó ń fún wa ṣe. The line is closed. You can't get any number anymore. And I will not turn it on until tomorrow again because tí bá fi sílẹ̀ ṣẹ̀rí, tí bá ti parí program làwọn kan máa ń pè pé ṣé wà on. So at 1:30 we'll bring it down. I have 2 minutes. Àwa kọ́ là ń ṣiṣẹ́ o, Ọlọ́run ọba ló ń ṣe o. It's not me. I've told you we have brains among us, good ones. We are just helping those tí wọ́n ti fi tó ti fi bẹ̀rẹ̀. Ẹ gbọ́, tọ́lọ́pàá méjì dé van, ṣé van méjì yẹn ṣó lè kanta gbogbo àwọn tó jókòó sínú meeting yẹn tí wàhálà bá dé? Van méjì yẹn Báyìí méjì yẹn máa sá lọ. Gbogbo tó ṣẹlẹ̀ ní fíìmù tí àwọn ọlọ́pàá yẹn fi bá wa gbá lénìí, ẹni mọ̀ kó wá sọ. Mo ní sọ jù bẹ́ẹ̀ lọ. Èmi àdélé ni wọn bá máa lọ wá neutralizer ni tàbí bẹ́ẹ̀ kọ́. People always say, "Why do you ask for money all the time?" And I say, I am not a blogger. We are media. Oh yes, media need to run its bills. That's nothing to be scared of. You all watch other medias. We had that many of our team on the ground today. One, two, three, four, five. I have five. Gbogbo tẹ́ wò yẹn tó ń lọ continuously, non-stop, because I told them, mo wọ́n ni wọ́n ní àwọn tó ń bá wa ṣiṣẹ́, you tẹ́ bá ti tán, you never let it come off. Ọ̀ bá máa yìnbọn pàpàpàpàpàpàpà, I want to see it on the broadcast. So the question now is, when people say, "Why do you need money?" I say because the media needs the money to run the affairs of the media. So we will continue to seek for your support from the media, not the radio. The radio has got nothing to do with the conversation. I'm talking about the support. Some of you are doing it on a monthly basis, weekly basis, and some of you are doing it as one-off. We should not get tired of doing it. Just close your eyes and think of not just me. If none of the media was able to broadcast anything to you, what are going to be your feelings till now? Not hearing anything. This is not the time when NTA will come out and say, "Nothing happened." I have the recording of the policeman that shot at us. It's on my phone. His image is there. Some of you have always asked us to bring out evidence, especially at some few events that have gone past. It's not the right time yet. Let them deny it more. But they know we have the evidence. They know that. One more evidence here, but we are not going to leave that evidence yet. But I will give that evidence to independent people that will use it at the United Nations. We have the bullet that they use, just the same way the bullet that they used during the Lekki toll gate. A máa sọ bí tí ìbọn yẹn, bullet yẹn, àwọn ló ṣe, bóyá fake ni, bí original ni, irú ìbọn wo ló lò. They had AK-47 with them. And we have the name of the officer as well. They don't know who they're dealing with. This is not just an ordinary person. I will use my media to bring down Nigeria. And I've not even done anything yet. But you give us that support and the energy that we need. We will support every Yoruba platform, Yoruba National Trust Fund. We will support them. Even if we have another platform, let us go and review it. I've told you that. Ẹ lọ síbẹ̀ kẹ́ lọ máa dáwó sínú bẹ̀. My name is Olayomi Koiki, a proud Yoruba man. I've listened to a few criticism and all that. Do I care? I don't bloody care. Tó bá wọn ní kẹ́ kọ lórí, tó bá wọn kẹ́ kó bá wọn kẹ́ kọ article láti bíbá èdè sàlẹ̀ kẹ́ criticize mi, ibi tèmi lọ lèmi lọ. Mo ṣeré fún yín sẹ́, ẹ rẹ̀ pé mo kàn wá ṣeré ni. Orí ilẹ̀ bàbá mi ni mo wà. And we will do whatever it takes to liberate our people. I won't say more than this. Mo tẹ̀ wo kámẹ́rà YouTube látàárọ̀, ẹ má bínú. Thank you very much, Ifadare. I know the person behind that name. And every one of you as well. I've got 2 minutes past. I'm very tired. Have a very good night. Please let the phone rest. You won't get through tonight, but definitely we will start treating the messages. Ẹni tó bá send owó for the radio, please, if you have not received the receipt, bear with us. Just give us a reminder and let us check back and make sure, just the confirmation that you send the money to us as well. The radio is already in the process. It will run from the weekend. It's going to be a short wave. It's going to go wide. They don't even know what is coming. Have a very good night.
Okay. This one is back on again.